He doesn't always win me when competing with my sin. Making no excuses. I repent, no one else to blame. And I return to bow before my Savior. I bow down on my knees. I repent. I lament the idols I've accepted, the commandment I rejected, to pursue my selfish end. And I confess, I need you to revive me, put selfishness behind me, and take up cross again. I repent, making no excuses. I repent, no one else to blame. I return to bow before my Savior. I bow down on my knees. I repent. Please release me from my sin. And welcome Jesus, come and in. For only you can save my soul. Release me from sin to sin no more. Please release me from my sin. And welcome Jesus, come and in. For only you can save my soul. Release me from sin to sin no more. Lead me, oh lead me, never will I go astray or roam. Lead me, oh lead me, lead my spirit reach my heavenly home. Lead me, oh lead me, never will I go astray or roam. Never will I go astray or roam. Lead me, oh lead me, till I reach my heavenly home. Lead me, oh lead me, never will I go astray or
Mo jẹ́wọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo jẹ́wọ́ n kò ṣàwáwí mọ́. Èmi padà sọ́dọ̀ olùgbàlà mi. Mo fi rẹ̀lẹ̀ wólẹ̀. Mo jẹ́wọ́. Mo jẹ́wọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo jẹ́wọ́ láṣẹ àwáwí. Mo padà sọ́dọ̀ olùgbàlà mi. Mo fi ìrẹ̀lẹ̀ wólẹ̀. Mo jẹ́wọ́. Mo bànújẹ́ fún àsìkò mo sọnù fún Gbádùn tí mo ti tọ́wọ́ tó kò sí níbẹ̀. Mo jẹ́wọ́ ìfẹ́ rẹ̀ wà nínú mi. Mo jìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀, kò sì lè borí mi. Jọ́tà mi kúrò nínú ẹ̀ṣẹ̀. Jésù wọnú ọkàn mi. Wọ́n nìkan ló lè gbà mí. Gbà mí là, sọ mí dòmìnira. Jọ́tà mi kúrò nínú ẹ̀ṣẹ̀. Jésù wọnú ọkàn mi. Wọ́n nìkan ló lè gbà mí. Gbà mí là, sọ mí dòmìnira. Tọ́ mi, máa tọ́ mi, n kò tún fẹ́ ṣàkómọ́ Olúwa. Tọ́ mi, máa tọ́ mi, tọ́ mi tí ń fi délẹ̀ lókè. Tọ́ mi, máa tọ́ mi, n kò tún fẹ́ ṣàkómọ́ Olúwa. Tọ́ mi, máa tọ́ mi, n kò tún fẹ́ ṣàkómọ́ Olúwa. Tọ́ mi, máa tọ́ mi, tọ́ mi tí n ó fi délé lókè. Tọ́ mi, máa tọ́ mi, n kò tún fẹ́ ṣàkómọ́ Olúwa. Mo padà sọ́dọ̀ Olùgbàlà mi, mo fi rẹ̀lẹ̀ wólẹ̀. Mo Padà sọ́dọ̀ Olùgbàlà mi, mo fi ìrẹ̀lẹ̀ wólẹ̀. Mo padà sọ́dọ̀ Olùgbàlà mi, mo fi ìrẹ̀lẹ̀ wólẹ̀.
Amen. Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa.
Let's bow. Our Father and our
Dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà sí ọ̀dọ̀ yín.
We return the glory, honor, and adoration back to you.
Lórúkọ Jésù, Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Accept our thanks.
A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ fún àwọn nǹkan wọ̀nyí tí ẹ ti ń ṣe láti gbà tí ìpàdé ti bẹ̀rẹ̀.
We praise you for all you've started doing since the beginning of this convention.
A dúpẹ́ fún èyí tí ẹ ó ti ṣe ní wákàtí yìí.
Thank you for what you are going to do this hour.
A dúpẹ́ nítorí pé ó tún ọ̀nà wa ṣe.
Thank you because you are going to restitute our way.
A dúpẹ́ nítorí pé ó tún ayé wa ṣe.
You are going to renew our life.
A dúpẹ́ nítorí pé ó bá wa pàdé ní ọ̀nà ìyanu.
You are going to encounter our life in a wonderful way.
Bàbá, ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù.
Father, accept our thanks in the name of Jesus.
Jẹ́ Olódùmarè, a ti wà níwájú yín ní wákàtí yìí.
Our dear Lord, we are here before you this hour.
Béèrè wípé kí ẹ bá wa pàdé
We ask that you have encounter with us with the mighty power
agbára ńlá yín. Kẹ́ ẹ sì ṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú agbára ìyanu yín.
and restitute our way with the mighty miracle of your word and reveal ourselves unto us Where whom we are,
Kẹ́ ẹ fi ara wa hàn wá bí a ti rí gangan. Kí ọ̀rọ̀ yín kó fi wá hàn wá.
so that your word will reveal ourselves to us and to restitute our way.
Kí a sì lè ṣe àtúnṣe ọ̀nà wa. Àti oore ọ̀fẹ́ tí a fi ń ṣe àtúnṣe ọ̀nà ẹni yẹn pẹ̀lú Olúwa.
Grace to restitute one's way with the Lord.
Kẹ́ fi oore ọ̀fẹ́ náà bá wa ṣe, Olúwa.
Give unto us in the name of Jesus.
Kẹ́ bá Sàtánì wí nípa ọ̀nà wa.
Rebuke Satan on our way.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Thank you for you've answered our prayer.
Gbogbo ibi tí a kù sí, Ọlọ́run, ẹ tún wa ṣe.
All our lapses, we pray that you restitute us.
Ní orúkọ ńlá àti Jésù Kristi Olúwa wa.
Jesus' mighty name, our Lord.
Amen.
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 Mo kí wa ní orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi.
I greet us in the name of our Lord Jesus Christ.
Kí oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú ti Olódùmarè kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé.
May the grace and mercy of the Lord dwell with every one of us.
Bí a ti wà níwájú Olúwa nínú ìpàgọ́ ti ọdún yìí,
As we are in the presence of the Lord in this convention,
yóò jẹ́ àkókò ìbùkún ńlá fún ayé wa.
and it's going to be a house of blessing to every one of us.
Nígbà tí ìpàgọ́ yìí ó bá parí,
As we are concluding this program,
a ó wẹ̀yìn wò, a ó sì rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára tí Olúwa ti ṣe láyé wa.
we look back and we see wondrous work of God in our life.
Ẹ jẹ́ kí ọkàn yín kó balẹ̀ níwájú Olúwa.
Be rest assured in the presence of God.
Nítorí pé ìbùkún Ọlọ́run ń bọ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan.
For the blessings of God is approaching towards every one of us.
Kò sẹ́ni tó wá síbí tí yóò padà lọ lọ́wọ́ òfo.
There's no one that has been here that will go back in vain.
Gbogbo wa la ó padà lọ lé pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ìbùkún Olúwa.
Every one of us will go back home with the manifold blessings of God.
Ní àkókò yìí,
These are
inú ìwé Ẹ́sírà ni a ń lọ.
In the book of Ezra, the book of Ezra,
Ìwé Ẹ́sírà, orí 10.
Ezra chapter 10.
Màá sì ń fẹ́ láti kà láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 12 rẹ̀.
I would like to read it from chapter 1, Ezra chapter 10, from verse 1.
Màá kà títí di ẹsẹ̀ 12.
I will read it to 12.
Nígbà tí Ẹ́sírà ti gbàdúrà tí ó sì jẹ́wọ́ pẹ̀lú eékún àti ìdojúbolẹ̀ níwájú ilé Ọlọ́run, ìjọ ènìyàn púpọ̀ kó ara wọn jọ sí ọ̀dọ̀ rẹ̀ láti inú Ísírẹ́lì jáde, àti ọkùnrin àti obìnrin àti ọmọ wẹ́wẹ́, nítorí àwọn ènìyàn náà sọkún gidigidi.
Now Now, when Ezra has prayed, and when he had confessed, weeping and casting himself down before the house of God, there assembled unto him out of Israel a very great congregation of men and women and children, for the people wept very sore.
Sekaniah ọmọ Jaheli láti inú àwọn ọmọ Elamu dáhùn, ó sì wí fún Ezra pé, àwa ti ṣẹ̀ sí Ọlọ́run wa tí àwa ti mú àjèjì obìnrin láti inú àwọn ènìyàn ilẹ̀ náà. Síbẹ̀ ìrètí ń bẹ fún Ísírẹ́lì nípa nǹkan yìí.
And Zechariah the son of Joel, one of the sons of Elam, answered and said unto Ezra, "We have trespassed against our God and have taken strange wife out of people of the land. Yet now there is hope in Israel concerning this thing."
Ǹjẹ́ nítorí náà, ẹ jẹ́ kí àwa kí ó bá Ọlọ́run wa dá májẹ̀mú láti kọ gbogbo àwọn obìnrin náà sílẹ̀ àti irú àwọn tí wọ́n bí gẹ́gẹ́ bí ìmọ̀ Ezra olúwa mi àti ti àwọn tí ó wárìrì sí àṣẹ Ọlọ́run wa, kí àwa kí ó sì mú un ṣẹ gẹ́gẹ́ bí òfin náà.
Now therefore let us make a covenant with our God to put away all the wives, and such as born of them, according to the counsel of my Lord, and of those that tremble at the commandment of our God, and let it be done according to the law.
Dìde, nítorí ọ̀ràn tìrẹ ní èyí, àwa pàápàá yóò wà pẹ̀lú rẹ. Mú ọkàn le kí o sì ṣe é.
Arise, for this matter belong unto thee. We also will be with thee. Be of good courage and do it.
Ezra sì dìde, ó sì mú àwọn olórí nínú àwọn àlùfáà, àwọn ọmọ Léfì àti gbogbo Ísírẹ́lì búra pé àwọn ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ̀nyí, wọ́n sì búra.
Then arose Ezra and made the chief priests, the Levites, and all the Israel to swear that they should do according to the word, to this word, and they swore.
Ezra sì dìde dúró kúrò níwájú ilé Ọlọ́run, ó sì wọ yàrá Johanani ọmọ Eliasibu lọ. Nígbà tí ó sì lọ sí ibẹ̀, òun kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ ni kò mu omi, nítorí pé ó ń ṣọ̀fọ̀ nítorí ìrékọjá àwọn tí ó kọ lọ àkó lọ.
Then Ezra rose up from before the house of God and went into the chamber of Johanan the son of Eliashib. And when he came near there, he did not eat bread, nor drink water, for he murmured because of the transgression of them that have been carried away.
Wọ́n sì kéde já gbogbo Juda àti Jerusalem fún gbogbo àwọn ọmọ ìgbèkùn kí wọ́n kí ó kó ara wọn jọ pọ̀ sí Jerusalem.
And they made proclamation throughout Judea and Jerusalem unto all the children of the captivity that they should gather themselves together unto Jerusalem.
Àti pé ẹnikẹ́ni tí kò bá wá nínú ìjọ níwọ̀n ìjọ 3 gẹ́gẹ́ bí ìmọ̀ àwọn olórí àti àwọn àgbà, gbogbo ìní rẹ̀ ni a ó jẹ, òun tìkára rẹ̀ ni a ó sì ya kúrò nínú ìjọ àwọn ènìyàn tí a ti kó lọ.
And that whosoever will not come within 3 days, according to the counsel of the prince and the elders, all his substances should be forfeited, and himself separated from the congregation of those that have been carried away.
Nítorí èyí ni gbogbo àwọn ènìyàn Juda àti Benjamini kó ara wọn jọ pọ̀ ní ìjọ 3 sí Jerusalemu ní oṣù kẹsàn-án, ní 20 ọjọ́ oṣù. Gbogbo àwọn ènìyàn sì jókòó ní ìta ilé Ọlọ́run ní ìwárìrì nítorí ọ̀ràn yìí àti nítorí ọjọ́ púpọ̀.
Then all the men of Judah and Benjamin gathered themselves together unto Jerusalem within 3 days. It was the ninth month, on the 28th day of the month. And all the people sat in the streets of the house of God, trembling because of this matter and for the great rain.
Nígbà náà ni Ezra àlùfáà dìde dúró, Ó sì wí fún wọn pé, ẹ̀yin ti ṣẹ̀, ẹ̀yin sì ti mú àjèjì obìnrin bá yín gbé láti sọ ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì di púpọ̀.
And Ezra the priest stood up and said unto them, "Ye have transgressed and have taken strange wives to increase the trespass of Israel."
Ǹjẹ́ nítorí náà, ẹ jẹ́wọ́ fún Olúwa Ọlọ́run àwọn baba yín, kí ẹ̀yin kí ó sì mú ìfẹ́ rẹ̀ ṣẹ, kí ẹ̀yin kí ó sì ya ara yín kúrò nínú àwọn ènìyàn ilẹ̀ náà àti kúrò lọ́dọ̀ àwọn àjèjì obìnrin.
Now therefore, make confession unto the Lord God of your fathers, and do his pleasure, and separate yourself from the people of the land and from the strange wives.
Ẹsẹ̀ 12 tí màá ti dánu dúró.
Verse 12, we am going to conclude it.
Nígbà náà ni gbogbo ìjọ ènìyàn náà dáhùn, wọ́n sì wí ní ohùn rara pé, bí ìwọ ti wí, bẹ́ẹ̀ ni àwa ó ṣe.
Then all the congregation answered and said with a loud voice, "As thou hast said, so must we do."
Hallelujah.
Ẹ̀yin Olúwa.
Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run tí mo ti kà sí wa létí níbí,
If you look at the word of God being read unto our hearing,
níbí ni a ti ń sọ nípa ti àwọn ọmọ Ísírẹ́lì
here we are talking about the children of Israel
ní àkókò ìgbàyé Ezra.
during the regime of Ezra.
Ohun tó sì ṣẹlẹ̀ níbí ni wípé
And what happened here is that
Ísírẹ́lì ti ṣe ohun tí ò tọ́ níwájú Olúwa.
Israel has transgressed before the Lord.
Ohun tí ò tọ́ tí wọ́n sì ṣe náà ni wípé wọ́n dà papọ̀ pẹ̀lú àwọn àjèjì obìnrin.
And the iniquity they have done is they have mingled themselves with the strange women,
Èyí tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run.
which is a sin before the Lord.
Wọ́n fi ara wọn sílẹ̀ láti rìn ní ọ̀nà ara tiwọn, wọ́n fi ọ̀nà ti Ọlọ́run sílẹ̀.
They willingly surrendered themselves to walk in their own way and neglected the way of the Lord.
Rírìn ní ọ̀nà ara ẹni.
Walking in one's way,
Ṣíṣe ohun tó wuni.
doing what pleases a man,
Ṣíṣe ìfẹ́ inú ara ẹni.
doing man's mindset,
Lílo ìjọba ara ẹni.
using one's regime or kingdom,
Ṣíṣe títẹ̀lé ìgbékalẹ̀ ara ẹni.
following the lay down of man,
Ṣíṣe ohun tó wu ènìyàn pé bó ti wù mí ní eléyìí, ṣùgbọ́n tí kìí ṣe bó ti wù Ọlọ́run.
doing what pleases a man and not pleases God.
Ó jẹ́ àwọn nǹkan tí máa ń dùn mọ́ ara.
Those are the things that pleases the flesh.
Ohun tí Ísírẹ́lì ṣe níbí nìyí.
This is the transgression that the Israelites has done,
Èyí tó sì mú kí Ọlọ́run ó bínú sí wọn.
which bring the wrath of God upon them.
Nígbà tó ń bá wọn sọ̀rọ̀ níbí, ó ní gbogbo àwọn tẹ́ ẹ ṣe yìí, ẹ ti ṣe láti sọ ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì di púpọ̀.
Ezra warned them that all what you've done, you have done it to increase the sin of the Israel.
Wọ́n ti mú kí ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì ó di púpọ̀ níwájú Olúwa.
They have increased the sin of Israel before God.
Kí ni àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbọ́?
And what is the theme of this message?
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
Restituting our way with the Lord.
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
Restituting our way with the Lord.
Àkíyèsí Ísírẹ́lì níbí ní àkókò ìgbàyé Ezra.
We examine Israel here during the regime of Ezra.
Wọ́n rìn ní ọ̀nà ara wọn.
They walk in their own way.
Wọ́n ń ṣe ìfẹ́ ara wọn.
They do their own mindset.
Wọ́n ṣe ohun tó tẹ́ ara lọ́rùn.
They did what pleases their flesh.
Àwọn ọ̀nà ara tí wọ́n àti ohun tó tẹ́ ara lọ́rùn tí wọ́n sì ṣe yìí, ó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Olúwa.
And walking in their way and doing what pleases them is a sin before God.
Ó sọ wọ́n di ẹni eléèrí àti ẹni ìdíbàjẹ́ níwájú Olúwa.
It made them to have infirmity before the Lord.
Ó mú kí ìbínú Ọlọ́run ó ru sí wọn.
And it made the wrath of God to arise against them.
Torí pé ọ̀nà ìfẹ́ ara wọn ni wọ́n ti ń rìn.
And why? Because they walk in the way of their own will.
Ohun tó sì wu ara wọn ni wọ́n ń ṣe.
They did what pleases them.
Nítòótọ́, Ọlọ́run dá wa sínú ayé.
Truly, God has created us on this earth.
A jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ní òmìnira.
We have freedom.
Tí àwọn olóyìnbó ń pè ní free moral agent.
Èyí tí wọ́n ń pè ní òmìnira ìṣèjọba rẹ ni.
A ní òmìnira fún ara wa.
We have freedom for ourselves.
Ṣùgbọ́n kí Ọlọ́run ò fún wa ní òmìnira wípé ká ṣe ìfẹ́ ara wa bí kò ṣe ìfẹ́ ti òun.
But Nevertheless of having freedom for ourselves, the Lord did not guarantee us to do our own will.
Bá a ti ní òmìnira tó yìí,
but His will. Even as we have freedom,
síbẹ̀ Ọlọ́run fi wá sábẹ́ ìṣàkóso ara rẹ̀.
Still God has put us under His dominion.
Ọlọ́run fi wá sí abẹ́ ìjọba titi ẹ̀.
He has put us under His own dominion.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá ti kúrò lábẹ́ ìjọba ti Ọlọ́run,
Anytime a man have left the kingdom or dominion of God
tó bẹ̀rẹ̀ sí ní rìn ní ọ̀nà ara titi ẹ̀,
and walk in their own way,
yóò jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú Olúwa.
This will serve as sin before God.
Torí n tó ń túmọ̀ sí ni wípé
What it means is that
ó ń sọ fún Ọlọ́run pé ọ̀nà tí ìwọ Ọlọ́run yẹn, ìwọ ló nìyẹn, jẹ́ kí n ṣe tó wù mí.
That means the fellow is telling God that that is what pleases you, God. Let me do what pleases me.
Ohun tó sì wu ènìyàn yẹn kì í sábà wu Ọlọ́run.
And what pleases man most of time doesn't please God.
Nítorí náà ló fi jẹ́ wípé ní àkókò yìí, ìpè Olúwa ń jáde sí wa wípé a gbọ́dọ̀ ṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
The reason being the call of God to every one of us this hour is that we should restitute our way before God.
Nígbà tí Ezra àti àwọn ènìyàn Ísírẹ́lì rí ọ̀rọ̀ Ọlọ́run níbí,
When Ezra and the people of God examined the word of God here,
wọ́n wá rí mọ̀ wípé àwọn ti ṣáko lọ kúrò níwájú Olúwa.
They noticed that they have run away, they have gone away before God.
Ohun kan tó sì ṣẹ́kù fún wọn láti ṣe náà ni pé kí wọ́n sì ṣe àtúnṣe ọ̀nà wọn, kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
And the only thing left for them is to restitute their way and come back to their Maker.
Ẹ wá gbọ́ language tó tẹnu gbogbo àwọn ènìyàn yìí jáde nígbà tí Ezra bá wọn sọ̀rọ̀ tán.
Let's take note of the language that came out of these people after he has conversed with them.
Mo tún ẹsẹ̀ 12 yẹn kà.
I want to read that verse 12 again.
Ó ní nígbà náà ní gbogbo ìjọ ènìyàn náà dáhùn, wọ́n sì wí ní ohùn rara pé,
Then all the congregation answered and said unto him with a loud voice,
bí ìwọ ti wí, bẹ́ẹ̀ ni àwa ó ṣe.
As thou hast said, so must we do.
Kí lóhun tó sọ fún wọn?
And what has those things I told them?
Ó sọ fún wọn wípé wọ́n ní láti mú àjèjì obìnrin tí wọ́n ti mú, kí wọ́n mú wọn kúrò.
He told them that they should take away the strange women that they have taken.
Ó fi ọ̀nà Olúwa hàn fún wọn wípé wọ́n gbúdọ̀ mú ẹ̀ṣẹ̀ ọwọ́ wọn kúrò.
He revealed the way of the Lord to them that they must take away their sin.
Ó fi ọ̀nà Ọlọ́run hàn fún wọn wípé wọ́n gbúdọ̀ fi ọ̀nà ara tiwọn yẹn sílẹ̀, pé wọ́n gbúdọ̀ padà sí ojú ọ̀nà ti Olúwa.
Showing them the way of the Lord that they should leave their own way and come back to the way of the Lord.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn, àwọn náà sì dáhùn wípé ohun tó wí yìí làwọn ó ṣe.
And with the humility of their heart, they said, "Thou what you have said, so we must do."
Irú èdè yẹn ó máa mú kí ènìyàn orí àánú ńlá gbà níwájú Olúwa.
The language as this bring mercy of God, make someone to see mercy before God.
Nígbàkúgbà tí Ọlọ́run bá bá ènìyàn sọ̀rọ̀ tí ènìyàn wípé Olúwa, bó o ti wí, ìfẹ́ rẹ lèmi ó ṣe.
Whenever God talks to you and you respond within your heart that as you said, so I will do.
Tẹ bá wo nínú àdúrà tí Jésù Olúwa fi kọ́ wa,
In the prayer, the Lord's Prayer, the Lord has treat.
ó ní kí a máa gbàdúrà báyìí wípé, Bàbá wa tí ń bẹ lọ́run,
Us. He said we should pray thou, Our Father in heaven, hallowed be the name, The kingdom come.
kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ẹ wá wo ọ̀rọ̀ tó tẹ̀lé.
And imagine the word that follow it.
Ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Your will be done on earth as it is in heaven.
Ìyẹn ni wípé Ọlọ́run fẹ́ pé kí a ṣe ìfẹ́ tòun lórí ilẹ̀ ayé, kì í ṣe ìfẹ́ ara tiwa.
That is, God wants us to do His will on earth, not our own will.
Ọlọ́run fẹ́ pé kí a rìn ní ọ̀nà tòun lórí ilẹ̀ ayé, kì í ṣe ọ̀nà ti ara tiwa.
God wants us to walk in His own way, not in our own way.
Nítorí náà, nígbàkúùgbà tí a bá ti rìn ní ojú ọ̀nà tiwa, irú ìpè yìí máa ń jáde sí wa láti ṣe àtúnṣe ọ̀nà yẹn kí a padà sí ọ̀nà ti Ọlọ́run.
Whenever God see us that we are walking in our own way, He do call us by this to come to His own way.
Nítorí pé ọ̀nà tí ènìyàn, ìparun ní òpin rẹ̀.
Because the way of a man, the end of it is destruction.
Àbámọ̀ ní òpin rẹ̀.
And regret is the end.
Ìbànújẹ́ ní sábà máa ń wà ní òpin rẹ̀.
And most of time, the sorrow follow him.
Ṣùgbọ́n ní ojú ọ̀nà tí Ọlọ́run ní ìdùnnú, ayọ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ ohun rere gbogbo gbé wà.
But in the way of the Lord are full of joy, happiness, and many blessings.
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
Restituting our way with the Lord.
Ẹ jẹ́ kí a Wo ọ̀rọ̀ Ọlọ́run lábẹ́ ìsọ̀rí mẹ́ta.
Let's examine this word in three subtopics.
Ìsọ̀rí àkọ́kọ́.
The first one,
Ṣíṣe àwárí ọ̀nà àtijọ́ ti ènìyàn.
To acknowledge our own way.
Ṣíṣe àwárí ọ̀nà àtijọ́ ti ènìyàn.
Acknowledge our own former way.
Ọ̀nà àtijọ́ tí ènìyàn ń rìn.
The former way a man walk in that the Lord is not happy with.
Èyí tí Ọlọ́run bínú sí. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa náà sì ń rìn títí di ìsinsìnyí.
That many of us are still on that way till this moment.
Ṣùgbọ́n tí Ọlọ́run ń wò gẹ́gẹ́ bí ọ̀nà ti ènìyàn.
But the Lord is looking at it as the way of man.
Èyí tí òpin rẹ̀ sábà máa ń yọrí sí ìbànújẹ́.
Most of time, the end of it end in sorrow.
Nígbà tí a bá lè ṣe àwárí rẹ̀ la tó lè ṣe àtúnṣe àti ríronú pìwàdà kúrò ńbẹ̀.
Is when we acknowledge ourselves and we take note of it, we will restitute, we will come back from it.
Ní ìsọ̀rí kejì, ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
In the second subtopic, Restituting our way with the Lord.
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa yẹn pẹ̀lú Olúwa.
To restitute our way with the Lord.
Ní ọ̀nà kẹta, níbẹ̀ la ó ti wo ṣíṣe àwárí ọ̀nà tuntun ti Olúwa.
And the third one, That is where we are going to examine the new way of God.
Ṣíṣe àwárí ọ̀nà tuntun ti Olúwa.
We are going to examine the new way of God.
Mo wà lábẹ́ ìsọ̀rí àkọ́kọ́ báyìí.
I want to explain the first point now.
Ṣíṣe àwárí ọ̀nà àtijọ́ ti ènìyàn.
Acknowledge the former way of man.
Àwọn old lifestyle tí ènìyàn ń gbé.
Those old lifestyle that a man live.
Ìgbé ayé àtijọ́ tí ènìyàn ń gbé.
The old lifestyle that a man live.
Èyí tí ọ̀pọ̀ sì tún wà nínú rẹ̀ títí di ìsinsìnyí.
That many are still in it till this moment.
Bó tilẹ̀ jẹ́ pé ìhìnrere ń gbilẹ̀ síbẹ̀ nítòótọ́.
Though gospel is spreading truly,
Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn, àwọn ẹlòmíràn ní determination wípé ohunkóhun ìbáwù kó sọ, ohun tó wù mí òun náà ni màá ṣe.
But some have determined in their mind, whatsoever you say, I will do what pleases me.
Àwọn ènìyàn kan ní ayé ìgbà Jeremiah.
There are some people during the time of Jeremiah, Prophet Jeremiah.
Jeremiah wòlíì. Tó bá lọ wo Jeremiah chapter 44, wàá rí mbẹ́.
If you look at Jeremiah chapter 44, you will see this word there.
Jeremiah bá wọn sọ̀rọ̀ Olúwa.
Jeremiah spoke the word of God to them.
Ṣùgbọ́n ohun tí àwọn ènìyàn wọ̀nyí fi dá Jeremiah lóhùn ni wípé,
And the response of the people to Jeremiah then was,
wọ́n ní ọ̀rọ̀ tí ìwọ sọ fún wa lórúkọ Olúwa,
the word you have told us in the name of the Lord,
àwa kì yóò fetí sí tirẹ̀.
that they will never hearken to his voice.
Ṣùgbọ́n dájúdájú àwa ó ṣe ohunkóhun tó ti ẹnu wa jáde wá.
That surely they are going to do what come out of their mouth.
Ọ̀nà tí ènìyàn nìyẹn.
That is the way of man.
Ọ̀pọ̀ ènìyàn sábà máa ń wà, àwọn ẹlòmíì máa ń gbégbé ayé tó jẹ́ pé wọ́n ní stubborn spirit nínú wọn.
There are some people that live a life that shows that they have stubborn spirit within them.
Kò sírú ọ̀rọ̀ tí a bá wọn sọ láyé. Ah, tó wù ó wí, bó ti wù mí máa ṣe ṣe.
No matter how you convince them, they have a strong mind that whatever you say, they will do what is in their mind.
Ohunkóhun ìbáwù kó sọ, ohun tó wù mí, tó ti wà nínú mi náà ni máa ṣe.
No matter what you say, it's what is in my mind that I'm going to do.
Àwọn ènìyàn bí àwọn ènìyàn ní àkókò ìgbà Jeremiah nìyẹn.
Those are the people during the time of Jeremiah.
Wọ́n ní gbogbo ohun tó wù kó sọ ò Jeremiah, àwọn ohun tó jáde lẹ́nu tiwa làwọn ó ṣe.
They told Jeremiah, whatever you say, what come out of their own mouth, that is what they will say, do.
Ṣùgbọ́n Jeremiah sọ fún wọn wípé ọ̀nà àtijọ́ tí ẹ ti ń rìn yìí, ọ̀nà yìí ó jẹ́ ipa ọ̀nà ti ènìyàn.
But Jeremiah made them to know that the old way you are walking is the way of man.
Nígbàkúùgbà tí Ọlọ́run bá rí wa wípé a ti ń ṣàkó lọ, a ti kúrò ní ipa ọ̀nà títí òun, Ọlọ́run máa ń pè wá sí àkíyèsí kí a bá lè rí ìbùkún àti àánú rẹ̀ gbà padà.
Whenever God sees us that we are wandering away, He take note of it and call us back so that we can restitute our way with Him.
Ọ̀nà ènìyàn jẹ́ ọ̀nà ẹ̀ṣẹ̀.
The way of man is the way of sin.
Ọ̀nà tí ènìyàn pinnu pé bó ti wù mí láti ṣe nìyí, tí kì í ṣe bó ti wù Olúwa.
A way that a man has determined that the way I want, that is how I will do, which is not the way of the Lord.
Àwọn ọ̀nà yìí a sábà máa jẹ́ ọ̀nà ẹ̀ṣẹ̀.
And this way, most of time, is a way of sin.
Bákan náà bí Bíbélì tún pè ní ọ̀nà ìṣìnà.
At times, Bible call it a way of astray.
Tó o bá wo ìwé wòlíì Àìsáyà.
If you look at the book of Isaiah,
Isaiah chapter 53.
Isaiah Chapter 53.
Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹfà rẹ̀.
I want to read verse 6.
Ìwọ gbọ́ bí Bíbélì ti sọ níbí.
Listen how Bible have said it here.
Ẹsẹ̀ ìkẹfà rẹ̀, ó kà báyìí pé ó ní gbogbo wa ti ṣìnà kirikiri.
Verse 6 does. All we like sheep have gone astray.
Bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀.
We have turned everyone to his own way.
Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀.
And the Lord has laid on him the iniquity of us all.
Ó jẹ́ ọ̀nà ìṣìnà.
This is the way of astray.
Ó ní gbogbo wa ti ṣìnà kirikiri.
That we have all gone astray.
Ó torí pé olúkúlùkù tẹ̀lé ọ̀nà ara ti.
Because everyone has turned everyone to their own way.
Ọ̀nà yẹn jẹ́ ọ̀nà ìṣìnà.
This is the way of astray.
Nígbà tí èèyàn bá ní, "Ah, ńbo ló ń lọ?" "Ah, mo ń múra sílẹ̀, mo ń lọ sí ìjọba ọ̀run."
If someone is being asked, "Where are you going?" Say, "I'm getting myself ready. I'm going to the kingdom of God.
Bí mo ti ń gbáradì, mo ń gbáradì fún ìjọba ọ̀run.
I'm preparing myself to the kingdom of God.
Mo ń gbáradì fún ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì.
I'm preparing myself for the second coming of the Lord Jesus Christ."
Bẹ́ẹ̀ sì wo ibi tó o kọrí sí, ọ̀nà ọ̀run àpáàdì rèé.
And where you are going, you are going to hell.
Ó ń mu sìgá, ó ń mu gbó, ó ń mu ọtí ògógóró, ó ń mu àwọn ọtí líle, ó sì ló ń múra sílẹ̀ fún ìjọba ọ̀run.
You are drinking beer, you are smoking Indian hemp, you say you are preparing yourself to the kingdom of God.
Ó ń ṣàgbèrè, ó ń jalè, ó ń gbégbé ayé ẹ̀ṣẹ̀ àti àwọn ìwà búburú gbogbo, ó sì ló ń múra sílẹ̀ fún ìjọba ọ̀run.
You fornicate, you live a sinful life, and you say you prepare yourself for the kingdom of God.
Ìwọ arákùnrin tàbí arábìnrin, ò múra sílẹ̀ fún ìjọba ọ̀run pẹ̀lú àwọn ohun tó ń ṣe yìí.
Brother or sister, with all this kind behavior is not preparation for the kingdom of God.
Ó jẹ́ ọ̀nà ìṣìnà.
It's a way of astray.
A rí mọ̀ pé ńgbà tí ènìyàn bá wà nínú ẹ̀ṣẹ̀ tó ń tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ yẹn, á ti mọ̀ wípé irú ẹni ó ti ṣìnà ìjọba ọ̀run.
When a man is in sin and continue in the way of sin, you will actually know that the person have gone astray and is mixed the way of the Lord.
Ọ̀nà àtijọ́ yìí ni a tún lè pè gẹ́gẹ́ bí ọ̀nà ìfẹ́ ara ẹni.
And this old way, we can even call it as the way of man's will.
Ọ̀nà ìfẹ́ ara ẹni.
A way of man's will.
Ọ̀nà tó bá wù mí náà máa ṣe.
A way that I will do what I like.
Ìgbé ayé tí ọ̀pọ̀ sì ń gbé nìyí.
And those are the kind lifestyle that many people live.
Bí a ti wá sínú ìpàgọ́ ti ọdún yìí,
As we come to this year convention,
àwọn àtúnṣe kan wà tí a gbúdọ̀ ṣe nínú ayé wa.
there are some things that we need to restitute in our life.
Ìfẹ́ inú rẹ, o gbúdọ̀ fi sílẹ̀ láti gba ìfẹ́ ti Ọlọ́run.
You need to leave your mindset to receive that of God.
Àwọn nǹkan tí máa mú kí èèyàn rí ojú rere àti àánú Ọlọ́run gbà nìyẹn.
Those are the things that will make you to see the favor and the mercy of God.
Ìwé Jeremiah orí ìkọkejìdínlógún.
The book of Jeremiah chapter 19.
Jeremiah orí ìkejì ó dín ní ogún.
Jeremiah chapter 18.
Mo ka ẹsẹ̀ ìkarùndínlógún rẹ̀.
I want to read verse 15.
Ó nítorí pé àwọn ènìyàn mi gbàgbé mi.
He said, "Because my people have forgotten me.
Wọ́n ti sun tùràrí fún ohun asán.
They have burnt incense to vanity.
Wọ́n sì ti mú kí wọn kí ó ṣubú lójú ọ̀nà wọn.
And they have caused them to stumble in their ways."
Ọ̀nà yẹn máa ń mú ènìyàn ṣubú ni.
Those ways make someone to stumble.
Nígbà tí èèyàn bá ti ń ṣe ìfẹ́ inú ara titi ẹ̀ tí kìí ṣe ìfẹ́ ti Ọlọ́run.
When a man is doing what is in their mind and not in the mind of God,
Ó ní nítorí pé wọ́n ṣubú ní ojú ọ̀nà wọn.
they have stumbled in their way from the ancient path
Ní ipa ìgbàanì. Láti rìn ní ipa tí a kò tẹ̀.
To walk in the path in a way not cast up.
Ọ̀nà tí a là sílẹ̀ fún wọn ni wọ́n rìn, ìfẹ́ tara wọn ni wọ́n ṣe.
They have walked in a way that is not even laid down for them. They have done their own will.
Gbogbo ẹni tó bá ti ń lo ìfẹ́ inú ara rẹ̀
Whoever that is doing their own mindset
tí ò ṣe é tù lójú.
and nobody can please them.
Tí nǹkan bá pa ìwọ àti èèyàn kan papọ̀,
If you have argument with someone
tí wọ́n sì tù ẹ́ lójú, à ọ̀dà arákùnrin tàbí arábìnrin, ẹ ní sùúrù lórí ọ̀rọ̀ ẹgbẹ́, à irọ́ o, kò sí ní tẹ́nikẹ́ni lè bá mi sọ, ohun tó wù mí máa ṣe, à kó ó sì yarí kan lẹ̀, báyìí báyìí kọ́, ìfẹ́ inú ara ènìyàn ló ń lò.
If you have argument with someone and they come to settle it within yourself and you insist that you will do what you want to do, that means you are doing your own mind.
Kò ṣeé tù lójú.
Nobody can console them.
Kò ṣeé bá sọ̀rọ̀.
Nobody can speak to them.
Kò ṣeé takò.
Nobody can come against their will.
Ohun tó bá ti pinnu nínú ọkàn rẹ̀ náà ni ó sì ṣe.
They will do all what they have determined in their mind to do.
Irú àwọn ìgbé ayé bẹ́ẹ̀ jẹ́ ọ̀nà tí ènìyàn.
This kind lifestyle is the way of man.
Kò sírú ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, kò sírú àmọ̀ràn tẹ́ ẹ fún.
There's no word, there's no advice that you have given to such an individual,
Bóyá ọ̀dọ́mọkùnrin tàbí ọ̀dọ́mọbìnrin ni.
either a youth male or female.
Ọ̀nà tó ń rìn yóò tọ́.
This way you are walking is not the right way.
Bó ti gbégbé ayé bí alágbé aṣẹ́wó, bí àgbèrè, bí nǹkan kan yóò pé ọ.
The way you are living your lifestyle as a prostitute is not benefit.
Ẹgbẹ́ ẹwọ ẹ fi tiyín ṣe tiyín o.
And you said, "No, just hold your peace.
Àkókò tiwa nìyí.
This is our own time.
Ẹ jẹ́ ń jayé orí tèmi.
Let me enjoy myself.
Ìgbà tiyín ti kọjá o.
Your own time has gone."
Ọ̀nà ara rẹ̀ ló rìn yẹn.
That person is walking in their own way.
Ọ̀nà yẹn á sì máa já sí ìparun.
And most of time, the way end in sorrow.
A máa já sí ìparun.
It's end in perish.
Wo ohun tí ìwé Òwe sọ fún wa.
Look at what the book of Proverbs has told us.
Ìwé Òwe orí 16.
Proverbs chapter 16.
Mo fẹ́ ka ẹsẹ̀ ìkejì rẹ̀.
I want to read verse 2.
Ẹsẹ̀ ìkejì, ó kà bá pé.
And verse 2 read us.
Ó ní gbogbo ọ̀nà ènìyàn ni ó mọ́ ní ojú ara rẹ̀.
All the way of man are clean in his own eyes.
Kò sírú ohun tí ẹ bá sọ pé kí ni wọ́n ṣe kí wá ní ohun tí mo ṣe tí ò dáa.
No matter what you No matter what you use to convince, say, "What have I done wrong?
Kí ni mo ṣe tẹ́nìkan ò ṣe rí?
What have I done that no one has done before?"
Tó Bíbélì sọ mi pé ọ̀nà ènìyàn ó máa ń mọ́ ní ojú ara rẹ̀.
The Bible made us to know that all the way of man are clean in their own eyes.
Yóò rí bí ayé tó ń gbé yẹn gbé pé ohun tó dáa jù ni.
We look at the lifestyle they are living as the most super one.
Tí àtúnṣe nǹkan yìí, nǹkan yìí ò tọ́.
Just restitute your wages are not good lifestyle.
Pé bó ti wù mí láti nìyí.
Said that is how I want it. Just leave it like that.
Bó ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yóò gbúdọ̀ ṣe àtúnṣe àwọn ọ̀nà rẹ.
As you are As you are listening to this word, you need to restitute your way.
Àwọn ìmọ̀ràn rere wo ló ti rí gbọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run wá?
What are those good counsel you have listened to from the word of God?
Ṣùgbọ́n tó o kọ̀ tó o ṣe ìfẹ́ ara rẹ.
But you have neglected them all and you do your own mindset.
Tó o fẹ́ láti ṣe ìfẹ́ ti Ọlọ́run.
You did not want to surrender your will to the will of God.
O gbúdọ̀ ṣe àtúnṣe lónìí.
You need to restitute your way today.
Ó ní gbogbo ọ̀nà ènìyàn lójú ara rẹ̀.
Said all the way of man are clean in their own heart.
Ṣùgbọ́n Olúwa ni ó ń díwọ̀n ọkàn.
But the Lord weighs the spirit.
Ọlọ́run á máa díwọ̀n ohun tí ẹnìyẹn ń ṣe.
The Lord will weigh the attitude of that fellow.
Tó wo ohun tí ìwé Jeremáyà orí 17 náà sọ fún wa.
Also look at what the book of Jeremiah chapter 3 verse 17 says.
Jeremiah orí 17, Jeremiah 17.
Jeremiah chapter 17.
Mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹwàá rẹ̀.
I want to read verse 10.
Ó ní èmi Olúwa ní wá àwárí ọkàn ènìyàn.
I the Lord Search the heart.
Èmi ní sì ń dán inú wò.
I try the reins.
Àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀. Ṣé ẹ ti gbọ́?
Even to give every man according to his will.
Bí ọ̀nà oníkálukú bá ti ṣe rí náà ni màá ṣe fi fún un.
The way of individual, I'm going to give unto them.
Àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀.
And according to the fruit of his doing.
Kò sì sí ire kan tàbí ohun rere kan tí a lè rí nínú ìfẹ́ inú ara ẹni tí a ń pè ní ọ̀nà tí ènìyàn.
There's no benefit in the way of man.
Kò sí ohun rere kankan tí èèyàn lè rí ń bẹ̀.
There's no benefit you can derive from the way of man.
Nítorí náà, ọ̀rọ̀ Ọlọ́run ń pè wá wípé ọ̀nà tí ènìyàn yẹn, a gbúdọ̀ yí padà kúrò nù rẹ̀.
So the word of God is calling attention that you need to come back from the way of man.
Bíbélì tiẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìdájọ́ Ọlọ́run ó wà lórí ọ̀nà tí ènìyàn tí tó burú lójú Olúwa yẹn.
The Bible made us to know that the judgment of God is in the way of man that is not pleasing God.
Ìwé Ìsíkẹ́lì orí 7.
The book of Ezekiel chapter 7.
Mo ka ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin.
Ezekiel 7, 3 and 4.
Ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin, ó ní òpin dé sí ọ wàyí.
Now the end came upon thee,
Èmi ó sì rán ìbínú mi sórí rẹ.
and I will send my anger upon thee,
Èmi ó sì dá ọ lẹ́jọ́ gẹ́gẹ́ bí ọ̀nà rẹ.
And will judge thee according to the ways.
Pé ń bò jẹ́ pé ìfẹ́ inú ara rẹ̀ ló sọ pé òun ó ṣàṣe.
Since he determined to do his own mindset,
Fi ọ̀nà tí Olúwa ló kọ ọ̀nà tí Olúwa yẹn sílẹ̀.
You reveal the way of the Lord to him and he has neglected it.
Ìdájọ́ Ọlọ́run ń bẹ Ọ̀nà tí ènìyàn tí kò bá ìfẹ́ Ọlọ́run mu.
The judgment of God is upon the way of man that is not according to the way of God.
Ó ní èmi ó sì dá ọ lẹ́jọ́ gẹ́gẹ́ bí ọ̀nà rẹ.
Said, I'm going to judge you according to your way.
Èmi ó sì san gbogbo ìríra rẹ padà sí ọ lórí.
And I will recompense upon thee all the abominations.
Ó ní ojú mi kì yóò sì dá sí i.
And my eye shall not spare thee.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò ṣàánú.
Neither will I have pity.
Ṣùgbọ́n èmi ó san ọ̀nà rẹ padà sí ọ.
But I will recompense the way upon thee.
Àti ìríra rẹ yóò wà láàrin rẹ.
And the abomination shall be in the midst of thee.
Bí Ọlọ́run ń pè wá sí àtúnṣe ni.
Here God is calling our attention to restitute our way.
Bí Ọlọ́run kòrò ojú sí ọ̀nà tí ènìyàn tí à ń rìn yẹn.
Because God is not happy to the way of man we are walking in.
Tún wo ẹsẹ̀ ìkẹjọ rẹ̀.
Look at that verse 8.
Wo ẹsẹ̀ ìkẹjọ.
The verse 8 of that chapter.
Ó ní nísinsìnyí ni èmi ó dá ìkáàánú mi sí ọ lórí.
Now will I shortly pour out my fury upon thee
Èmi ó sì mú ìbínú mi ṣẹ sí ọ lórí.
and accomplish my anger upon thee.
Èmi ó sì dá ọ lẹ́jọ́ gẹ́gẹ́ bí ọ̀nà rẹ.
And I will judge thee according to the way.
Tó tún rí ìdájọ́ Ọlọ́run lórí gẹ́gẹ́ bí ọ̀nà tí ènìyàn.
This is the judgment of God. That is the way of man.
Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí, ohun tí mo ń mú wá síwájú wa,
But this morning, what I'm bringing to our way, as the Spirit of the Lord has given unto me, it's not the judgment and it's not the punishment, but repentance, to restitute one way.
gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti fi fún mi, kì í ṣe ìdájọ́, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ìbáwí, bí kò ṣe ìrònú pìwàdà, ṣíṣe àtúnṣe, pípadà sí ọ̀dọ̀ Olúwa.
Repent unto the Lord.
Bí a ti wá sínú ìpàgọ́ yìí, odidi ọjọ́ 5 gbáko la ó lò.
As we are come to this convention, we will be here for good 5 days.
Onírúurú àwọn ọ̀rọ̀ Ọlọ́run la ó sì gbọ́.
We are going to listen to diverse messages.
Ohun tó lè mú kí ènìyàn orí ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti ayọ̀ gbà níwájú Olúwa ni tí èèyàn bá ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pẹ̀lú Olúwa.
Only one thing that will guarantee you for abundant blessings of God is when you restitute your way with the Lord.
Rántí dáadáa o.
Remember this very well.
O ò lè fi ọ̀nà rẹ pamọ́ kankan kúrò níwájú Olúwa.
You cannot hide your way from God.
Ìwé Àìsáyà sọ bẹ́ẹ̀ fún wa.
The book of Isaiah made us to know.
Ìwé Àìsáyà orí 40.
Isaiah chapter 40.
Ẹ bá wo verse 27 ẹ̀.
We look at that verse 27.
Bẹ́ẹ̀ ni Proverbs chapter 5 verse 21 náà sọ bẹ́ẹ̀ fún wa.
Likewise, Proverbs chapter 1 verse 8.
Ọ̀nà ènìyàn kankan ò lè pamọ́ kúrò níwájú Olúwa.
There's no way of man that can be hidden from God.
Ah, ohun tí mo ń ṣe ẹnikẹ́ni ò lè rí bí ènìyàn ò rí Ọlọ́run rí ńkọ́.
If you think that what you are doing, no man sees you. If man did not see you, God sees you.
Nítorí náà la fi gbọ́dọ̀ ṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
So you need to restitute your way with God.
Rírìn ní ipa ọ̀nà tí ènìyàn, ọ̀nà àtijọ́ tí ènìyàn.
Walking in the former way of man.
Kí n tó lọ sí ìsọ̀rí kejì, wo Èsíkẹ́lì orí 33.
Before I proceed, look at Ezekiel chapter 27.
Ìwé Èsíkẹ́lì orí 33, 33.
33, Ezekiel 33.
Ẹsẹ̀ ìkọkànlá rẹ̀ ni mo fẹ́ kà.
I want to read verse 11.
Ó ní sọ fún wọn pé, bí èmi ti wà ní Olúwa Ọlọ́run wí.
Tell them, As I am, so the Lord,
Ó ní èmi kò ní inú dídùn sí ikú ènìyàn búburú.
that I'm not pleased with the death of the wicked.
Ṣùgbọ́n kí ènìyàn búburú yí padà kúrò ní ọ̀nà rẹ̀. Ṣó ti gbọ́ báyìí?
The wicked should turn from their wicked way, that he may live.
Kí ó sì yè. Gbogbo ohun tí bàbá ti ń bá ọ sọ,
All what Baba have told you,
ìwọ ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin,
you young lady, you young guy, those things that your mother warned you and you insisted, you are doing your mind self.
gbogbo ohun tí màmá ti ń bá ẹ sọ, tó ṣáà ń gúngi ọrùn, tó ń ṣe ìfẹ́ inú rẹ, Gbọ́ ohun tí Bíbélì ń sọ níbí.
Look at what the Bible says here.
Ó ní èmi kò ní inú dídùn sí ènìyàn sí ikú ènìyàn búburú.
It said, I am not happy with the death of the wicked one,
Ó ní ṣùgbọ́n kí ènìyàn búburú yí padà kúrò ní ọ̀nà rẹ̀,
but the wicked should repent from his way, that he may live.
kí ó sì yè. Ẹ yí padà.
Repent.
Ẹ yí padà kúrò ní ọ̀nà búburú yín.
Repent from your wicked way.
Nítorí kí ni ẹ̀yin ó ṣe kú, ilé Ísírẹ́lì?
Why will you die, O house of Israel?
Ó rí báyìí pé ìrònúpìwàdà lọ́lọ́run ń pè wá sí.
God is calling us to repentance.
Àwọn ìgbé ayé tí a ń gbé tí ò bá ìfẹ́ Ọlọ́run yẹn mu, Ọlọ́run pé ká yí padà kúrò ńbẹ̀ ni.
Those lifestyle that we are living that God is not pleased with, He wants us to return.
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
Restitute our way with the Lord.
Ìsọ̀rí kejì.
The The second subtopic,
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
Restitute our way with God.
Nígbà tí a bá ti kíyèsí àwọn nǹkan kan tí a ń ṣe tó dàbí pé ipa ọ̀nà tí ènìyàn la ń tọ̀.
When we are notice what we are doing, that it seems like the way of man.
Àwọn ìkìlọ̀ onírúurú gbogbo tó o ti gbọ́ pẹ̀lú ìgbé ayé tó ń gbé.
Diverse warning you have received with the kind lifestyle you live.
Ní pàápàá jùlọ, ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa àwa tí a jẹ́ ọ̀dọ́.
Most especially, the Spirit of the Lord is talking to me concerning we youth.
Àti àwa náà tí a jẹ́ àgbà pàápàá.
Most especially adults.
Àwọn ìgbé ayé tí a ń gbé tí a rí mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Ọlọ́run ti kìlọ̀ fún wa, tá a ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, ìgbé ayé yìí ò tọ́, nǹkan yìí ò yẹ, èyí ò dára, èyí ò tọ́, o gbọ́dọ̀ ṣe àtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú Olúwa ni.
The lifestyle that you are living, and you are know that the word of God is warning you that this thing that you are doing are not good. You need to restitute your way with God.
Bóyá nínú àwọn ìmúra tó máa ń múra ni.
Probably in your way of dressing.
Bóyá ẹni a ti bá ẹ sọ̀rọ̀ several times pé bó ti múra yóò tọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Probably you have been called several times that this is not good as a child of God, the way you dress.
Bóyá ẹni tí ń yọra abó.
Or probably you are bleaching.
Wọ́n ti sọ fún ẹgbẹ́ àwọn nǹkan wọ̀nyí ò bá ìfẹ́ Ọlọ́run mu, kò bá ọ̀rọ̀ Ọlọ́run.
You have been warned that all what you are doing is not according to the will of God.
Kò ṣáà gúngi ọrùn ni.
You insisted.
Ẹ wo ní kálukú rọ máa gbégbé ayé tiẹ̀ bó ti wù ó.
You just leave me or let everyone live their own life.
Pé ìgbàgbọ́ tèmi yàtọ̀ sí tiyín.
My own faith is quite different from yours.
Ìgbàgbọ́ tiyín náà sì yàtọ̀ sí tèmi.
And likewise, yours is different from mine.
Ọ̀nà tọ́lọ́run ń gbà bá mi lò yàtọ̀ sí tiyín.
The way God deal with me is different from yours.
Oore ọ̀fẹ́ tèmi sì yàtọ̀ sí tiyín.
And even my grace is more than yours.
Ah, arákùnrin tàbí arábìnrin, fi ọ̀nà yẹn sílẹ̀.
And you are being called in a pitiful way that brother, sister, live that way.
Ohun tí ẹ̀mí Ọlọ́run ń bá wa sọ ní àkókò yìí, irú ọ̀nà yẹn ó ní láti fi sílẹ̀ kó wá sí ọ̀nà tí Olúwa.
The Spirit of the Lord is telling us this morning that you should live that way and come to the way of God.
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa, ohun tó túmọ̀ sí ní ìrònúpìwàdà.
Restitute our way with God means repentance.
Ohun tó túmọ̀ sí nìyẹn, ìrònúpìwàdà ni.
It means repentance.
Èèyàn àyípadà kúrò bí tó ti ń bá lọ tẹ́lẹ̀, àyípadà sí ọ̀nà.
To repent. Turn from your former way to the way of God.
Wo àwọn ènìyàn ní ayé ìgbà Jónà.
Look at people during the time of Jonah.
Ọlọ́run rán Jónà pé kó lọ sọ fún àwọn ará ìlú Nínéfè.
God sent Jonah to Nineveh.
Ó gbọ́ wàásù.
He preached.
Nítòótọ́, nígbà tí Jónà wàásù tán,
Truly, when Jonah preached,
ohun tí Jónà ń retí, torí Ọlọ́run ní pé kó kéde fún àwọn ará ìlú Nínéfè wípé láìpẹ́ láì jìnnà pé gbogbo wọn ni ó parun.
God sent Jonah to proclaim destruction to them.
Wo Jónà, ìwé Jónà orí ìkẹta.
The book of Jonah, chapter 3.
Ó náà wàásù fún wọn.
He preached for them,
Báyìí ni ó rí, báyìí ni ó rí.
so it will be.
Ṣùgbọ́n nígbà tí àwọn ará ìlú Nínéfè gbọ́ ọ̀rọ̀ Olúwa,
But when the people of Nineveh listened to the word of God,
wọ́n rí mọ̀ wípé ipa ọ̀nà ara tiwọn làwọn ń rìn.
they noticed that they are walking in their own way.
Wọ́n rí mọ̀ wípé ìfẹ́ ara wọn làwọn ń ṣe.
They know that they are doing their own will.
Wọ́n rí mọ̀ wípé àwọn ò ṣe ìfẹ́ Ọlọ́run mọ́.
They noticed they did not do the will of God again.
Èrèdí nìyẹn tí ìdájọ́ Ọlọ́run tó gbóná fi ń wá sí orí wọn ní àkókò yẹn.
This bring the wrath of God upon them at that time.
Torí náà lọ́lọ́run fi ń fi ìbínú rẹ̀ sí wọn nígbà yẹn.
That is the reason God showed forth his anger during that time.
Àwọn ará ìlú Nínéfè wá gbé ìgbésẹ̀ tó dára.
And the people of Nineveh, they took a right step.
Bí ọ̀rọ̀ Olúwa ti tọ̀ wọ́n wá.
As the word of God came to them,
Ó títí Jónà wàásù fún wọn.
Jonah preached to them.
Ẹ wo ẹsẹ̀ ìkarùn-ún, ìwé Jónà orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún.
Jonah chapter 3, verse 5.
Ó wí pé àwọn ènìyàn Nínéfè sì gba Ọlọ́run gbọ́.
It says thus, So the people of Nineveh believed God and proclaim a fast and put on sackcloth.
Wọ́n sì kéde ààwẹ̀. Wọ́n sì wọ aṣọ ọ̀fọ̀. Láti àgbà wọn títí dé kékeré wọn.
From the greatest of them even to the least of them.
Wíwọ aṣọ ọ̀fọ̀ tí Bíbélì ń sọ níbí ìyẹn ni pé wọ́n rẹ ara wọn sílẹ̀.
Putting on sackcloth here, it means they humble themselves.
Oníkálukú ń lọ jẹ́.
All of them, they are going gently, soberly.
Pé ó yá, gbogbo eléyìí tí gbogbo àdúgbò ti máa dún jìgìjìgì, tí wọ́n máa ṣayẹyẹ, tí wọ́n máa ṣe onírúurú gbogbo tí wọ́n ó yá, ọba kéde wípé kò gbúdọ̀ sí gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ mọ́. Everything must be silent.
Before all the environment will be noisy, but after the proclamation, the king has warned them that every area must be silent.
Oníkálukú kálukú wà sínú ilé kábíyèsí sí bẹ̀bẹ̀ níwájú Olúwa.
That everyone should be sober and beg them before the Lord.
Wọ́n yí padà kúrò ní ìgbé ayé búburú tí wọ́n ti ń gbé.
They repent from their evil way
Wọ́n padà sí ọ̀dọ̀ Olúwa.
and they come to God.
Yíyí padà sí ọ̀dọ̀ Olúwa yìí ló sì mú kán rí àánú gbà.
To turn to the way of the Lord, bring mercy upon them.
Wọ́n yí padà sí Olúwa.
They have turned to God.
Ohun tá ń pè ní ṣíṣe àtúnṣe ọ̀nà ẹni nìyí.
This is what means to restitute one's way, to repent.
Ríronú pìwàdà. Nígbà tí a bá ti rí ara ẹni.
When you have examined yourself, you've acknowledged yourself.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti fi ara wa hàn fún wa.
When the word of God has revealed the way we had to us.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti fi ìgbé ayé tí a ń gbé hàn wá.
When the word of God has revealed our lifestyle to us.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti fi ìṣe tí a ń ṣe tí kò tọ́ tó fi hàn wá.
When the word of God has revealed our bad character unto us.
Tá a wá ṣe àtúnṣe ọ̀nà yẹn.
And we restitute from that way.
Ọ̀nà ọ̀run àpáàdì tá a kọrí sí tẹ́lẹ̀ nípa ìgbé ayé ẹ̀ṣẹ̀ tá a ń gbé, tá a yí padà, tá a wá kọjú sí ọ̀nà ìjọba Ọlọ́run báyìí.
The way unto the hell that we follow before, and we have turned from it and come back to the way of God.
Tá a padà sí ọ̀nà ọ̀run rere.
We have come to the way of the kingdom of God.
Oko ìparun tí ènìyàn ti ń rìn tẹ́lẹ̀, bèbè ikú tí ènìyàn ti ń rìn tẹ́lẹ̀, tó yí padà, tó padà sí ọ̀dọ̀ Olúwa.
The way of destruction that a man is walking in before, and he turned from it and come to the way of God.
Ohun tá ń pè ní ìrònú pìwàdà nìyẹn.
This is what we call repentance.
Òun náà la sì ń pè ní wípé ènìyàn ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pẹ̀lú Olúwa.
It also means to restitute one way with God.
Ẹ wo ibi kíkà tí a fi ṣe àtẹ̀gùn sínú ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Look at our Bible reading to this word of God.
Ìwé Ezra yẹn.
That book of Ezra.
Ezra bá àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ Olúwa.
Ezra talked to those people the word of God.
Ó fi àwọn àṣìṣe wọn hàn fún wọn.
He revealed their iniquities unto them.
Tá a ti ṣe nìyí, tá a ti ṣe nìyí, tá a ti ṣe nìyí.
These are what we've done, what we've done are this.
Ó tọ́ka sí àwọn ìgbé ayé tí wọ́n ti gbé.
He pinpoints the lifestyle they have lived.
Ó tọ́ka sí àwọn ọ̀nà ìfẹ́ ara wọn tí wọ́n ti rìn.
He has showed them the way of their own will they have walked in.
Olúkúlùkù wọn sì ronú pìwàdà, wọ́n sì yí padà sí Olúwa.
And every one of them repents and turn to God.
Wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
They came back to the way of God.
Ohun tá ń pè ní ìrònú pìwàdà nìyẹn.
This is what we call repentance.
Èyí là ń pè ní pé ènìyàn ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pẹ̀lú Olúwa.
This means a man have restituted their way with God.
Ṣíṣe àtúnṣe ọ̀nà ẹni pẹ̀lú Olúwa.
Restituting one's way with God.
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin.
Daddy, mommy, brother and sister.
Ìpè tí Ọlọ́run ń pè wá ní àkókò yìí ni pé àwa náà kí á wo ọ̀nà wa, níbo la ti ṣẹ̀ sí Olúwa.
The call of God to us this hour is to examine our way. Where have we gone wrong before God?
Níbo la ti ń ṣe ìfẹ́ ara wa?
In what area are we doing our own will?
A gbọ́dọ̀ yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
We must repent unto God.
Jẹ́ n fi kankan hàn fún ọ nínú ìwé Genesis.
Let me show you something in the book of Genesis.
Genesis chapter 35.
Genesis chapter 35.
Ṣé rí arákùnrin tí a ń pè ní Jákọ́bù?
There was a man called Jacob.
Ó ti rin àwọn ìrìn kan.
He has been walking in a way before.
Ó ti ṣe àwọn àṣìṣe kan.
He has done wrong before.
Ìyá rẹ̀ náà sì ràn lọ́wọ́ láti ṣe àwọn àṣìṣe yẹn.
His mother helped him in that wrongdoing.
Onírúurú àwọn nǹkan ìgbé ayé ló ti gbé sẹ́yìn.
He has lived several lifestyles before.
Nítòótọ́ o, ó lọ́rọ̀ o.
Truly, he was wealthy.
Ó ní ọrọ̀.
He was wealthy.
Àgùntàn àti ewúrẹ́, gbogbo nǹkan ó ti pọ̀ fún un.
Ram, goats, they are in multitude for him.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, inú Ọlọ́run ò tí ì dùn sí ọ̀nà rẹ̀.
But still, God has not been pleased with his way.
Gbóhùn tí Ọlọ́run sọ fún un.
Listen to what God told him.
Genesis 35.
Genesis chapter 35.
Wo láti ẹsẹ̀.
Look at it from verse 1.
Ó ní Ọlọ́run sì wí fún Jákọ́bù pé.
And God said unto Jacob, It's not angel, it's not prophet.
Kì í ṣe áńgẹ́lì. Kì í ṣe wòlíì. Ọlọ́run fúnra rẹ̀ ló sọ fún.
God himself told him.
Ọlọ́run sì wí fún Jákọ́bù pé.
God said unto Jacob, Arise,
Dìde. Gòkè lọ sí Bẹ́tẹ́lì.
Go up to Bethel
Kí o sì jókòó níbẹ̀.
And dwell there.
Kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run
And make there an altar unto God that appear unto thee
tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ísáù arákùnrin rẹ.
When thou fled from the face of Esau, thy brother.
Dáwọ́ dúró ná.
Let's pause.
Kí lọ́lọ́run rán létí?
What did God remind him here?
Ọlọ́run rán létí àṣìṣe ọjọ́ sí.
God remind him his wrongdoing.
Ìwọ àti màmá rẹ, ẹ pàdé pọ̀.
You and your mother, you have counsel together.
Ó fawọ ẹran bóra.
You use the skin of goat to cover yourself.
Ó díbọ́n.
You pretend.
Ó déwájú bàbá rẹ.
You come before your father.
Bàbá rẹ pé, ta ló ń sọ̀rọ̀?
Your father asks you who is speaking,
Èmi Ísáù ni.
And you change your voice. It's me, Esau.
Èmi Ísáù ni.
It's me, Esau.
Bàbá tún dáhùn pé, ah,
And the father said again,
ohùn yìí kò jọ ti ohùn yìí ò jọ ti Ísọ̀ dáadáa.
this voice is not It's not as Esau perfectly.
Ọ̀dà, bàbá ní, súnmọ́ mi, súnmọ́ mi bí.
Okay, father said, just come near me. Come, come, come closer.
Torí pé Ísọ̀ jẹ́ onírun lára.
Because Esau is a hairy person.
Ìwọ àti màmá rẹ, ẹ jọjọ pàdé àpò pọ̀, ẹ díbọ́n.
You and your mother have counsel together. You pretend.
Ó sì fawọ ẹran bóra.
You cover yourself with the skin of goat.
Bàbá ní, súnmọ́ mi.
The father called him to come closer.
Apá ibi tí awọ ẹran yẹn wà ló fi súnmọ́ ọ̀dọ̀ bàbá.
And he showed father the area where he has covered with the skin of goat.
Bàbá wa fọwọ́ kàn torí pé bàbá yìí ò rí iná dáadáa mọ́.
And the father touched it because the father has grew old, he cannot see very well again.
Ogbó ti dé. Awọ yìí, ara yìí ara yìí tí Ísọ̀ ni.
Touch it, you feel the skin, this skin, this skin is like Esau.
Ṣùgbọ́n ohun tí mo ń gbọ́ yìí, bó o tiẹ̀ ti kẹ ohùn síbẹ̀, ohùn tí mo ń gbọ́ yìí, Jákọ́bù ni.
But the voice I'm listening to, even though you pretend to change your voice, but it's the voice of Jacob.
Ó tún dáhùn pé,
He said again,
èmi ọmọ rẹ̀ Ísọ̀ náà ni, kì í ṣe Jákọ́bù.
It's me, your son Esau.
Ohùn yìí fẹ́ jọ ti Ísọ̀, ṣùgbọ́n ti Jákọ́bù.
This voice is almost like that of Esau, but it's of Jacob.
Ìgbà tó fi èrú gba ìbùkún tán,
When he has received the blessing in the wrong way, it become a problem unto him.
ó wá dogun, ó wá di wàhálà, ó di ogun fún. Torí pé ọ̀nà ara rẹ̀ lórí.
He walk in his own way.
Ọlọ́run ti ṣètò ìbùkún fún, kì í ṣe ọ̀nà pé kó fi jìbìtì ṣe é.
The Lord has already made a way of blessing, not the way of fraud.
Kò sí ní tí Jákọ́bù àti màmá rẹ̀ ṣe ń bẹ̀ bí kò ṣe pé wọ́n lu jìbìtì.
There's nothing we can call what they have done than to fraud.
Wọ́n lu jìbìtì ni.
They have made fraud.
Ọlọ́run wá rán létí pé, Jákọ́bù,
And God remind him that Jacob,
ó lu arákùnrin rẹ̀ ní jìbìtì ló fi sá kúrò nílé o.
you have fraud, you fraud your brother, make you to flee from home.
Wá padà, wá padà gòkè lọ sí Bẹ́tẹ́lì báyìí.
Now go up to Bethel now.
Kó o wá lọ tẹ́ pẹpẹ nìkan níbẹ̀ fún mi.
And make an altar there for me.
Ìyẹn ni wípé Ọlọ́run sọ fún Jákọ́bù, lọ ṣe àtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú mi.
That is, God called Jacob to go and restitute his way with God.
Tí ọrọ̀ tó o ní kọ́ là ń sọ.
It's not about your wealth, but your mind with me.
Ṣùgbọ́n tí ọkàn rẹ pẹ̀lú mi. Lọ padà lọ sí Bẹ́tẹ́lì ibi tí mo ti farahàn fún ọ.
Go back to Bethel where I've revealed myself unto you.
Nígbà tó o sá kúrò níwájú arákùnrin rẹ.
When you have fled away from your brother.
Nígbà tó lu arákùnrin rẹ ní jìbìtì.
When you fraud your brother, now go back to Bethel.
Ó yá, padà lọ sí Bẹ́tẹ́lì báyìí. Lọ ṣe àtúnṣe ọ̀nà rẹ.
Go and restitute your way.
Ìpè yìí náà ni Ọlọ́run ń pè sí àwa náà pé a gbọ́dọ̀ ṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
The Lord is calling every one of us to restitute our way with God.
Kí ni àwọn ohun tó o ti ṣe tí ò dára?
What are those things that you have done wrong?
Kí la ti fi hàn fún ọ pé ìgbé ayé tó gbé yìí, arákùnrin èyí ò tọ́, arábìnrin èyí ò tọ́, ó gbọ́dọ̀ ṣe àtúnṣe.
What are those ways that you have been called that they are not good? You need to restitute your way.
Ìwọ náà lè ṣe bí Jákọ́bù.
You can also do like that of Jacob.
Ọba jẹ́ ti tọrọ, owó wà náà.
You think if it's for money, ah, there's money.
Wọ́n bẹ́ nìkan sọ̀rọ̀.
You're talking to someone.
Ṣe àtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú Olúwa.
Restitute your way with God.
Ó ní ìbá má jẹ́ pé Ọlọ́run dunnú sí òun.
He said if God is not happy with him,
Wọ́n tó ń sọ pé kí n ṣe àtúnṣe ọ̀nà mi pẹ̀lú Olúwa.
You that you are telling me to restitute my way with God.
Ṣé blessing tí mo ní, ṣé ìwọ ni?
Are you blessed as I am?
Ṣé ihun tí mo ti dá ṣe lórí ilẹ̀ ayé, ṣé ìwọ ti dárú ẹ̀ ṣe?
Good thing I have done on earth, have you ever done it?
Ó ní tó fi mọ̀ pé Ọlọ́run bẹ pẹ̀lú mi náà nìyẹn.
What will give you assurance that the Lord is with me is those things I've done.
Àkókò tí Ọlọ́run bá Jákọ́bù sọ̀rọ̀ yìí,
This hour that the Lord is talking to Jacob,
ó ní thousands upon thousands of sheep and goats.
He has thousand, ẹgbẹgbẹ̀rún ewúrẹ́ àti àgùntàn.
N tó tí Jacob ní ní àkókò yẹn kì í ṣe nǹkan kékeré.
What Jacob possessed then is not little.
Ṣùgbọ́n kì í ṣe ọrọ̀ kọ́ la ń sọ.
But we're not talking about the wealth.
Ṣùgbọ́n à ń sọ nípa ọkàn wa pẹ̀lú Ẹlẹ́dàá.
But we are talking about our mind with our Maker.
Ọlọ́run sọ Jacob padà lọ sí Bẹ́tẹ́lì.
Send Jacob back to Bethel.
Lọ ṣe àtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú mi.
Go and restitute your way with me.
Padà sí Bẹ́tẹ́lì.
Go back to Bethel.
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa.
Restitute our way with God.
Tó bá rántí ìtàn ọmọ nínàkúnà.
If you remember the story of a prodigal son
Nínú ìwé ìhìnrere Lúùkù orí 15.
In the book of Luke chapter 15,
Kí n sáré sọ díẹ̀ fún ọ nípa ọmọkùnrin onínàkúnà.
Let me narrate little with you from this boy.
Ó ti gba ohun tí bàbá fún.
He has taken all his possession from his father.
Ó ti lọ na nínà àpà, ó ti lavish gbogbo ẹ̀.
He has played lavishly.
Ó ti bà gbogbo rẹ̀ jẹ́.
He lavish everything.
Ó wá di aláìní.
And he become poor.
Ó wá wò pé
And he imagine himself that he's suffering.
ìyà mà ló ń jẹ òun yìí. Ó ní èmi ó sì dìde.
He said, "I will arise.
Èmi ó tọ̀ bàbá mi lọ.
I will go back to my father.
Èmi ó sì wí fún bàbá mi pé èmi ti ṣẹ̀ níwájú rẹ.
And I will tell my father that I've sinned before you, my father.
Mo ti ṣẹ̀ ọ́, mo sì ti ṣẹ̀ Ọlọ́run.
I've sinned against you and before God."
Bíbélì wípé ó sì dìde ní tòótọ́.
The Bible says, And he arose and went back to his father.
Ó sì padà lọ sí ọ̀dọ̀ bàbá rẹ̀. Ó ní bàbá, èmi ti ṣẹ̀ ọ́.
Said, "Father, I've sinned against you and likewise unto heaven.
Mo sì ti ṣẹ̀ sí ọ̀run. Èmi ò yẹ lẹ́ni tó yẹ ká pè ní ọmọ rẹ Ṣùgbọ́n gbà mí kó o fi mí ṣe gẹ́gẹ́ bí ìkan lára àwọn alágbàṣe rẹ.
Even I'm not worthy to be called your son. Please take me as one of your hired servants."
Bàbá gbà padà wọlé.
And the father accepted him.
Ó fi ọwọ́ ìfẹ́ gbà á.
He embraced him with the love.
Ó yí padà kúrò ní ọ̀nà rẹ̀ ní ó padà sí ọ̀dọ̀ Olúwa.
He repents from his wrong way and to the way of God.
Kì í ṣe ọ̀dọ̀ bàbá rẹ̀ nìkan kọ́ ló padà sí, ṣùgbọ́n ó padà sí ọ̀dọ̀ Olúwa.
He did not return to his father alone, but also to God.
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin.
Daddy, mommy, brother and sister,
Ṣíṣe àtúnṣe ọ̀nà wa pẹ̀lú Olúwa, ó máa ń ní èrè.
Restituting our way with God, it has a lot of benefits.
Wo èrè tí ọmọkùnrin ọmọ tá a lè pè ní ọmọ onínàkúnà yìí rí nínú ọ̀dọ̀ bàbá rẹ̀.
Look at the benefits this man received from his father.
Mo lọ sínú ìwé wòlíì Àìsáyà.
I'm in the book of the Isaiah. Prophet
Isaiah chapter 62.
Isaiah 62.
Àìsáyà orí 62.
The book of Isaiah chapter 62.
Mo fẹ́ ka ẹsẹ̀ 10 rẹ̀.
I want to read verse 10.
Ẹsẹ̀ 10 ó kà báyìí wípé.
Verse 10 read thus.
Ẹ kọjá lọ.
Go through.
Ẹ kọjá lọ.
Go through.
Ẹ kọjá ní ẹnu bodè.
Go through the gates.
Tún ọ̀nà àwọn ènìyàn ṣe.
Prepare ye the way of the people.
Kọ́ bèbè.
Cast up.
Kọ́ bèbè òpópó.
Cast up the highway.
Ṣá òkúta wọn nì kúrò.
Gather all the stones.
Gbé ọ̀págun ró fún àwọn ènìyàn.
Lift up a standard for the people.
Àtúnṣe ọ̀nà wa ní Bíbélì ń pè wá sí níbí.
God is calling us to restitute our way.
Àtúnṣe àwọn nǹkan tí a ti ṣe tí inú Ọlọ́run ò dùn sí.
Restituting of those things we have done wrong.
Isaiah 57 verse 14.
Isaiah chapter 57 verse 14.
Ẹsẹ̀ 14 57 yẹn ó kà báyìí wípé.
7 14 read thus.
Ó ní òun sì wípé.
And shall say,
Ẹ kọ́ bèbè, ẹ kọ́ bèbè.
Cast ye up, cast ye up.
Ẹ tún ọ̀nà ṣe.
Prepare the way.
Mú ìdìgbòlù kúrò ní ọ̀nà àwọn ènìyàn mi.
Take up the stumbling block out of my way. The people of my people.
Kí ni àwọn ìdìgbòlù tó o ti fi sí ojú ọ̀nà ara rẹ?
What have those stumbling blocks you have put on your way?
Nípa ìgbé ayé ẹ̀ṣẹ̀, nípa ìgbé ayé kan tí ò tọ́.
With the sinful life that you are living, you need to restitute your way.
O gbúdọ̀ ṣe àtúnṣe rẹ̀. O gbúdọ̀ mú àwọn nǹkan tí ò tọ́ yẹn kúrò.
You need to take away those things that are not lawful.
Ó ní ẹ tún ọ̀nà àwọn ènìyàn ṣe.
Said, restitute the way of my people.
Tún ọ̀nà rẹ ṣe pẹ̀lú Olúwa.
Return to the Lord.
Arákùnrin kan ń bẹ lára àwọn àpọ́sítélì Jésù.
There was a man among the apostles of our Lord Jesus Christ.
Ah, olórí ni láàrin wọn.
He was the head among them.
Pétérù lorúkọ rẹ̀.
His name is Peter.
Jẹ́ fi nǹkan kan hàn fún ọ nípa rẹ̀.
Let me show you one thing about him.
Ìwé ìhìnrere Lúùkù orí 22.
The book of Luke 22.
Ìwé ìhìnrere Lúùkù orí 22.
Luke chapter 22.
Mo ka ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 62.
I read 50, verse 55 to 62.
Ẹ̀hẹ́n. Tó bá wo ohun tí jẹ́ nǹkan ká díẹ̀ ń bẹ́ kí n sọ fún ẹ.
Let me read small and try to tell you.
Wo ohun tí Pétérù ṣe níbí.
Look at what Peter
Ó ní nígbà tí wọ́n sì ti dáná láàrin ọ̀gànjọ́, láàrin gbọ̀ngàn,
And when they had kindled a fire in the midst of the hall,
tí wọ́n sì jókòó pọ̀, Pétérù jókòó láàrin wọn.
Peter sat down together with them.
Obìnrin kan sì rí i tí ó jókòó níbi ìmọ́lẹ̀ iná náà.
But a certain maid beheld him as he sat by the fire and earnestly looked upon
Ó sì tẹjú mọ́. Ó ní èyí náà wà lára wà pẹ̀lú wọn.
and said, "This man was also with him."
Ó sì sẹ́, ó sì wí pé, "Obìnrin yìí, èmi kò mọ̀."
And he denied him, saying, "Woman, I know him not."
Ó sẹ́ Jésù lẹ́ẹ̀kínní.
He denied Jesus once.
Ó sẹ́ Jésù lẹ́ẹ̀kejì.
The second time he denied him.
Ó tún sẹ́ Jésù lẹ́ẹ̀kẹta.
The third time he denied Jesus.
Ó sẹ́ Jésù lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
He denied Jesus three consecutive times.
Jẹ́ n fò lọ Jẹ́ n fò lọ sí verse 60.
Let me move to verse 60.
Pé ṣùgbọ́n Pétérù wí pé, "Ọkùnrin yìí, èmi kò mọ ohun tí ìwọ ń wí."
And Peter said, "This man, I knew not what you say."
Lójú kan náà, bí ó sì ti wí ní ẹnu,
And immediately, while he spake, the cock, The cock crew.
àkùkọ kọ. Kí ni Pétérù ti ṣe?
What has he done?
Ó ṣe ìfẹ́nú ara rẹ̀.
He has done his mind's way.
Ó rìn ní ọ̀nà ara títí ẹ̀.
He walked in his own way.
Jésù sọ wípé,
Jesus said,
"Ẹ máa tọ̀ mí lẹ́yìn.
"Follow me.
Ẹ kọ ayé sílẹ̀."
Neglect the world."
Ṣùgbọ́n Pétérù ti sẹ́ Jésù.
But Peter has denied Jesus here.
Ó ti sẹ́ Jésù.
He denied Jesus.
Ó kọ Jésù sílẹ̀.
He has renounced Jesus.
Ṣùgbọ́n nígbà tí àkùkọ kọ tán, kí ló wá ṣẹlẹ̀?
When the crow crow, what happened?
Ẹsẹ̀ 61.
Look at that verse 61.
Olúwa sì yí padà, ó sì wo Pétérù.
And the Lord turned and looked upon Peter.
Pétérù sì rántí ọ̀rọ̀ Olúwa.
And Peter remembered the word of the Lord.
À ń mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìrántí fún ìwọ náà lónìí.
We are bringing the word of God to your remembrance this morning.
Ó ní bí ó ti wí fún un pé, kí àkùkọ kí ó tó kọ, ìwọ ó sẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta.
As he has said unto him, "Before the crow crow, you are going to deny me three times."
Pétérù sì bọ́ sí òde.
And Peter went out and wept bitterly.
Ó sì sọkún kíkorò. Ó ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ o.
He restitute his way.
Ó ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ o.
He restitute his way.
Ó padà ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pẹ̀lú Olúwa.
He later restitute his way with God.
Èyí máa ń mú kí ènìyàn orí ojú rere àti àánú Ọlọ́run gbà.
This bring the favor and mercy of God.
Bí ènìyàn ò bá ti ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pẹ̀lú Olúwa,
But if one did not restitute one way with the Lord,
yóò dí àánú àti ojú rere lọ́wọ́.
it's going to hinder mercy and favor.
Ìhìnrere Mátíù orí ìkẹta,
The book of Matthew chapter 3,
ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹta rẹ̀.
from verse 1 to 3.
Ó ní ní ìjọ wọn ni ní Jòhánù Baptist wá ń wàásù ní ijù Jùdíà.
In those days came John the Baptist preaching in the wilderness of Judea
Ó sì wí pé, ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run sì kù sí dẹ̀dẹ̀.
and say, "Repent ye, for the kingdom of heaven is at hand."
Nítorí èyí ni ẹni tí wòlíì Àìsáyà sọ ọ̀rọ̀ rẹ̀ wípé,
For this is he that spoken by the prophet Isaiah,
ohùn ẹnìkan tí ń kígbe ní ijù,
saying, "The voice of one cried in the wilderness, Prepare ye the way of the Lord.
ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́.
Make his path straight."
Ṣe àtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú Olúwa nínú ìpàgọ́ yìí.
Restitute your way with God in this convention.
Ọkọ tí ń lu aya,
A husband that beats his wife,
aya tó jẹ́ aláìṣòótọ́ sí ọkọ rẹ̀,
wife that is not faithful to their husband,
òbí tó ṣaláìṣòótọ́ sí àwọn ọmọ rẹ̀,
parents that are unfaithful to their children,
ìwọ ọmọ náà tó sì jẹ́ aláìṣòótọ́ tàbí aláìgbọ́ràn sí òbí,
Likewise, you children that you are unfaithful or you are disobedient to your parents, Restitute your way with God.
ṣe àtúnṣe ọ̀nà rẹ pẹ̀lú Olúwa. Ọlọ́run fẹ́ kí a padà sí ojú ọ̀nà tuntun ti Kristi.
God wants us to come to the way, the new way of Christ.
Èyí ló mú mi lọ sí ìsọ̀rí kẹta.
And this take me to third,
Ṣíṣe àwárí ọ̀nà tuntun ti Olúwa.
To search for the new way of the Lord.
Kí ni ọ̀nà tuntun náà tí Ọlọ́run fẹ́ kí a padà sí?
And what is that new way that the Lord wants us to come back to?
Ìhìnrere Johannu orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹfà rẹ̀ wípé,
The Gospel according to John chapter 14, verse 6 says, Jesus said unto him, "I am The way, the truth, And the life.
and verse 6. Jésù wí fún un pé, èmi ní ọ̀nà, àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sí ọ̀dọ̀ Bàbá
No man cometh unto the Father but by me.
bí kò ṣe nípasẹ̀ mi. Jésù ní ọ̀nà òtítọ́ yẹn.
Jesus is the way of the truth.
Ọ̀nà tí a fẹ́ tá a gbúdọ̀ padà sí.
The way we must come into.
Wíwá sí ọ̀dọ̀ Jésù, wíwá sínú Kristi ló túmọ̀ sí pé a wá sí ọ̀nà tuntun ti Olúwa.
Coming unto God, coming unto Christ means we have come to the new way of the Lord.
Ọ̀nà tí a ti ń rìn tẹ́lẹ̀ yẹn, ó jẹ́ ọ̀nà ti Sátánì.
That former way is the satanic way.
Ẹ wọ́n wá padà sí ọ̀dọ̀ ọ̀nà ti Jésù báyìí.
And you will now come to the way of the Lord.
Ọ̀nà tí Olúwa ló padà sí báyìí.
You will come to the way of the Lord.
Ó bá ti rí ara rẹ nínú àwọn nǹkan tí ó ń ṣe tí ò tọ́,
If you have acknowledged yourself in those bad attitude that you're doing,
tí wọ́n ti fi hàn fún ọ pé èyí ò tọ́, èyí ò yẹ,
that you have once been called that all these are not good,
ṣíṣe àtúnṣe, pípadà sí ọ̀nà tuntun ti Olúwa.
your way and come back to the way of the Lord.
Ìwé Hébérù orí 10.
The book of Hebrew chapter 10.
Ìwé Hébérù orí 10.
The book of Hebrew chapter 10.
Mo ń kà láti ẹsẹ̀ 18.
I want to read from verse 18.
Màá kà títí dé, màá kà lọ sàlẹ̀ díẹ̀.
I will read it downward.
Ó kà báyìí wípé, ṣùgbọ́n níbi tí ìmúkúrò ìwọ̀nyí bá gbé wà, ìrúbọ fún ẹ̀ṣẹ̀ kò sí mọ́.
It reads thus. Now where remission of this is, there is no more offering for sin.
Ẹsẹ̀ 19.
Verse 19.
Ará, ǹjẹ́ bí a ti ní ìgboyà láti wọ inú ibi mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù,
Having therefore, brethren, boldness to enter into the holiest by the blood of Jesus,
nípa ọ̀nà titun àti ààyè tí a yà sí mímọ́ fún wa, àti láti kọjá aṣọ ìkélé nì, èyí ni ní ara rẹ̀,
by a new and living way, which he has consecrated for us through the veil that is his flesh.
Àti bí a ti ní àlùfáà gíga lórí ilé Ọlọ́run,
And having an high priest over the house of God,
ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́, kí a sì wẹ ọkàn wa mọ́, kì í ṣe ọwọ́ wa, kì í ṣe orí, kì í ṣe ẹsẹ̀, kí a sì wẹ ọkàn wa mọ́ kúrò nínú èérí ọkàn búburú, kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù.
Let us draw near with a true heart in full assurance of faith, having our hearts sprinkled from an evil conscience and our bodies washed with pure water.
Ẹ jẹ́ kí a di ìjẹ́wọ́ ìrètí wa mú ṣinṣin ní àìṣiyèméjì, nítorí pé olóòótọ́ ni ẹni tí ó ṣe ìlérí.
Let us hold fast the profession of our faith without wavering, for he is faithful that promised.
Ẹ jẹ́ kí a yẹ ara wa wò láti ru ara wa sí ìfẹ́ àti sí ìṣerere.
And let us consider one another to provoke unto love and to good works.
Kí a má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, ṣùgbọ́n kí a máa gba ara wa níyànjú pẹ̀lúpẹ̀lú bí ẹ̀yin ti rí pé ọjọ́ nì súnmọ́ etílé.
Not forsaking the assemblies of ourselves together, as the manner of some is, but exhorting one another, and so more the more as ye see the day approaching.
Nítorí bí àwa bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa bá ti gba ìmọ̀ òtítọ́, kò tún sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́.
For if we sin willfully after that we have received the knowledge of the truth, there remain no more sacrifice for sin.
Bí kò ṣe ìrètí ìdájọ́ tí ó bani lẹ́rù àti ti ìbínú tí ó múná tí yóò pa àwọn ọ̀tá run.
For a certain fearful looking for a judgment and fiery indignation which shall devour the adversaries.
Mo ka ẹsẹ̀ 20 lẹ́ẹ̀kan sí i.
I want to read verse 20 again.
Nípa ọ̀nà títún tí ààyè
By a new and living way,
tí a yà sí mímọ́ fún wa.
which he has consecrated for us.
Ọ̀nà títún tí ààyè tí a yà sí mímọ́ fún wa náà ni Jésù Kristi.
And this new way that has been consecrated for us is Jesus Christ.
Wíwá sínú Jésù,
Coming unto Jesus,
ṣíṣetán láti ṣe ìfẹ́ rẹ̀,
ready to do his will,
gbígbà pé kí Kristi máa darí ọkàn wa,
accepting Jesus direct our mind,
gbígbà pé kí Jésù máa darí ayé wa,
accepting that Jesus should Control our life.
Gbígbà kí Jésù máa darí ìṣe wa.
Accepting for Jesus to control our attitude.
Wo, jẹ́ n fi nǹkan kan hàn fún ọ.
Let me show you something.
Gbọ́ gbọ́ ohun tí Ọlọ́run bá Solomoni sọ.
Listen to what God told Solomon.
Ọlọ́run bá Solomoni sọ̀rọ̀.
God told Solomon something.
Ìwé àwọn Ọba Kìíní orí ìkẹta.
First King chapter 3.
Ìwé àwọn Ọba Kìíní orí ìkẹta.
First King chapter 3.
Wo ohun tí Ọlọ́run sọ fún Solomoni, yes. Mo kà láti ẹsẹ̀ 11.
I read from verse 11.
Ó kà báyìí wípé, ó ní Ọlọ́run sì wí fún un pé,
It's read thus. And God said unto him,
nítorí tí ìwọ béèrè nǹkan yìí,
because thou hast asked this thing,
tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ,
and hast not asked for thyself long life,
bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá fún ara rẹ,
neither hast thou asked riches for thyself,
bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ,
nor hast asked the life of thy enemies,
ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ,
but hast asked for thyself understanding
láti mọ ẹjọ́ dídá,
to discern judgment.
Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Behold, I have done according to thy words.
Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n.
Lo, I have given thee wise and understanding.
Mo fẹ́ kẹ́ ẹ máa fọkàn sí àwọn tí mo ń kà mí.
I want you to take note of this word.
Àti ìmòye,
I give you understanding of heart,
tó bẹ́ẹ̀ tí kò sì sí ẹnìkan tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ ẹnìkan kì yóò dìde tí ó sì dàbí rẹ.
So that there was none like thee before thee, neither after thee shall any arise like unto thee.
Àti èyí tí ìwọ kò béèrè, èmi ó fi fún ọ pẹ̀lú ọrọ̀ àti ọlá, tó bẹ́ẹ̀ tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí ó dàbí rẹ.
And I have also given thee that which thou hast not asked, both riches and honor, so that there shall not be any among the kings like unto thee all the days.
Ẹ wá mark number verse 14 nínú Báíbù yìí.
Mark that verse 14 in your Bible.
Ó wí pé bí ìwọ bá sì ń rìn ní ọ̀nà mi, ọ̀nà ti Olúwa.
If thou wilt walk in my way, in the way of God, not in your own way.
Kì í ṣe ọ̀nà ara tìẹ o. Bí ìwọ bá sì ń rìn ní ọ̀nà mi,
If thou wilt walk in my way,
láti pa àṣẹ àti òfin mi mọ́,
to keep my statutes and my commandments,
gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ó sì sún ọjọ́ rẹ síwájú.
As the father David did walk, then I will lengthen the days.
Bó o bá rìn ní ọ̀nà mi, bó o bá rìn ní ojú ọ̀nà mi.
If you walk in my way, if you walk in my own way, But what did Solomon did?
Ṣùgbọ́n kí ni Solomoni ṣe? Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú Olúwa.
He walked with God.
Ó bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú Olúwa.
He was walking with God.
Ó bẹ̀rẹ̀ sí bá Olúwa rìn.
He walked with God.
Ṣùgbọ́n nígbà ó wá yá, ó bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ́ ara rẹ̀.
But later, he did his own will.
Ah, mo rí ọmọbìnrin kan.
Ah, I saw a lady.
Ọmọbìnrin yẹn ó pupa, ó rí rùmúrùmú.
This lady is fair.
Ah, eléyìí mo gbúdọ̀ fẹ́.
I must marry this.
Mo tún rí kan.
I see another one.
Eléyìí tún ga.
This one is tall.
Ah, ó dúdú bẹ́ẹ̀.
It's so shine and dark.
Ah, ó sì gbọ̀nlẹ̀.
It's so huge.
Mo gbúdọ̀ fẹ́.
I must marry her.
Ah, mo tún rí kan.
Oh, I see another one.
Kò ga, kò kúrú.
It's neither tall nor short.
Ah, ah, ó sanra dáadáa.
So robust.
Mo gbúdọ̀ fẹ́.
I must marry her.
Ó bẹ̀rẹ̀ sí í fẹ́ wọn, ó fẹ́ wọn, ó fẹ́ wọn, ó sì kó obìnrin jọ rẹpẹtẹ.
Marrying all of them and gather women for himself.
Àtòjúlówó ìyàwó àti àlè, gbogbo wọn ṣàjẹ́ 1,000.
Both real wife and concubine, they were 1,000 in number.
Wọn pọ̀ náà, 1,000 péré náà ni.
Though they are not much, they are just 1,000.
Ìwé àwọn Ọba Kìíní orí 11, ẹ tètè já lọ bẹ̀.
Let's quickly check it. First Kings chapter
Béèyàn bá ti rìn ní ọ̀nà ara tìẹ,
If a man walk in his own way, he's going to see the wrath of God.
yóò kan ìbínú Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ wo ohun tí Ọlọ́run bá Solomoni sọ ńbẹ̀.
Imagine what Solomon and Solomon.
Ẹ wá wo ohun tó gbẹ̀yìn ayé Solomoni.
And come and see the end of Solomon's life.
Ó ti kọ́kọ́ rìn pẹ̀lú Olúwa.
Then he walked with God.
Ó ti rìn ní ọ̀nà tó dára yẹn.
He was walking in a good way before, but later he noticed that oh, women are so many and they need not to waste.
Ṣùgbọ́n nígbà ó yá, wá rí i pé ah, àwọn obìnrin pọ̀ nú ayé, kò sì yẹ kán waste. Kò yẹ kán waste o.
They need not to waste.
Tóun ò bá fẹ́ bí 1,000, àwọn tó kù yóò kàn waste ní òun ò ní rí èèyàn fẹ́ wọn.
If he didn't marry up to like 1,000, the remaining one will not have someone to marry them.
Ó bá ṣáà kẹ́gbẹ̀rún kan jọ.
And he married 1,000 wives.
Ẹ̀hẹ́n, ẹ wá gbọ́ ohun tí Bíbélì sọ ní First King chapter 11.
Now, look at what Bible says in 1 Kings chapter 11,
Láti ẹsẹ̀ 4.
From verse 4.
Ó ní ó sì ṣe nígbà tí Solomoni di arúgbó, àwọn obìnrin rẹ̀ yí ní ọkàn padà sí Ọlọ́run mìíràn.
For it came to pass when Solomon was old, that his wives turned away his heart after other gods.
Ọkàn rẹ̀ kò sì ṣe déédéé pẹ̀lú Olúwa Ọlọ́run rẹ̀,
And his heart was not perfect with the Lord his God, as was the heart of David his father.
gẹ́gẹ́ bí ọkàn Dáfídì bàbá rẹ̀. Nítorí Solomoni tọ̀ Aṣtoroti lẹ́yìn,
For Solomon went after Ashtoreth,
òrìṣà àwọn ará Sídónì,
the goddess of the Sidonians, and after Milcom,
àti Milkomu, ìríra àwọn ọmọ Ámónì.
the abomination of the Ammonites.
Solomoni sì ṣe búburú níwájú Olúwa.
And Solomon did evil in the sight of the Lord
Kò sì tọ̀ Olúwa lẹ́yìn ní pípé,
and went not fully after the Lord, as did David his father.
gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ̀. Nígbà náà ni Solomoni kọ́ ibi gíga kan
Then did Solomon build an high place for Chemosh, the abomination of Moab,
fún Kémósì ìríra Móábù lórí òkè tí ń bẹ níwájú Jerúsálẹ́mù,
the hill that is before Jerusalem,
àti fún Mélókì ìríra àwọn ọmọ Ámónì.
And Meloch, the abomination of the children of Ammon.
Bẹ́ẹ̀ ni ó sì ṣe fún gbogbo àwọn àjèjì obìnrin rẹ̀.
And likewise did he for all the strange wives,
Wọ́n sì sun tùràrí, tí wọ́n sì ń rúbọ fún òrìṣà wọn.
which burn incense and sacrifice unto their gods.
Ẹsẹ̀ 9.
Verse 9.
Olúwa sì bínú sí Solomoni.
And the Lord was angry with Solomon.
Kí ló dé tí Ọlọ́run bínú sí?
Why has he angry with him?
Ó yí padà kúrò ní ọ̀nà tí Olúwa.
He has turned away from the way of the Lord.
Ọlọ́run, má bínú sí mi o.
God, don't be angry with me.
Ó sọ̀rọ̀.
Hey, you didn't say your own.
Ohun tí màá ṣe tó fi bínú sí mi, Olúwa, má jẹ́ ṣe o.
What I will do that will bring the anger of God, don't let me do it.
Ohun tí màá ṣe tó fi bínú sí mi, Ọlọ́run, má jẹ́ ṣe.
What I will do that will bring the wrath of God upon me, don't let me do it.
Béèyàn bá ti kúrò ní ọ̀nà Ọlọ́run, ó tà sí ìbínú Ọlọ́run ni.
If a man has left the way of God, he has seen the anger of God.
Ó kúrò níwájú Olúwa, ó ṣe ìfẹ́ ara rẹ̀, ó kọ́ lẹ́tà sí ìbínú Ọlọ́run ni.
He has left the way of God. Do his will.
Ó ní Olúwa sì bínú sí Sólómọ́nì nítorí ọkàn rẹ̀ yí padà kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ó ti farahàn fún lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Writing to the wrath of God. The Lord was angry with Solomon. Why? Because his heart has turned away from the Lord God of Israel that has revealed himself unto him two consecutive times.
Daddy àti mummy, ẹ jẹ́ ń dá dúró níbí.
Daddy and mommy, Let me pause here.
A gbúdọ̀ padà sí ọ̀nà tuntun tí Olúwa yẹn.
We must turn to the new way of the Lord.
Jésù ní ọ̀nà yẹn.
Jesus is that way.
Nígbà tá a bá ti wá sínú Kristi, tá a yí ọ̀nà wa padà, tá a ṣe ìrònúpìwàdà,
When we come to Christ, we repent and we turn away.
òun ni ó máa mú kí gbogbo èrè ìbùkún, gbogbo èrè àti ìbùkún tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ nínú ìpàgọ́ yìí tí yóò mú kó jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan.
Is the one that will bring the blessing and the favor of God in this convention to be for individuals.
Ṣùgbọ́n tí èèyàn bá dúró pé ẹ ìfẹ́ inú ara mi yẹn náà màá máa ṣe, ó máa mú kéèyàn ó pàdánù ire Ọlọ́run ni.
But if you insisted that you want to do the will of yourself, it makes someone to lose the benefit of God.
Nítorí náà la fi gbúdọ̀ ronú padà sí ọ̀nà tí Olúwa.
So we need to repent now and come to the way of God.
Gbogbo ọ̀nà àṣìṣe, gbogbo ọ̀nà ara mi tí mo ti rìn látẹ̀yìnwá,
All my former way of my self will, Lord, forgive me now.
Olúwa, dáríjì mí ní ìsìn. Àwọn ọ̀nà ara ti tèmi tí mo ti rìn sẹ́yìn.
All the way of my own will.
Ṣé o ti bẹ̀rẹ̀ sí gbàdúrà?
Are you praying that prayer, brethren?
Ó yá, tẹríba, bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀.
Bow down and talk to God.
Gbogbo ọ̀nà ara mi,
All my former way, my own will, what pleases me that I'm doing, whatsoever man says,
ìfẹ́ inú ara ẹni, ohun tó wù mí máa ṣe, ohunkóhun ìbáwù kẹ́nikẹ́ni ó wí, bó ti wù mí, bí màá ti máa dress lélẹ́yìí.
This is how I will continue to dress.
Tí ó dress half naked.
You will dress half naked.
Wọ́n ní ọmọbìnrin ẹgbẹ́ ẹ fi tí í ṣe ti yín o.
You young, young lady, all this what you are putting on are not good, and you shut them up.
Olúwa, mo ronú pìwàdà báyìí.
Lord, I've seen myself. I've repent.
Mo ṣe àtúnṣe ọ̀nà mi báyìí.
I've restituted my way now.
Wọ́n sọ fún pé, "Ah, ah, ọṣẹ tó ń bọ̀, cream tó ń lò yìí, ara rẹ̀ máa ń funfun ṣe ń gbẹ." Ẹ wo gbogbo ẹ̀yin ìrí nǹkan tó dáa nínú tí èèyàn bá ṣe.
Whenever you are being called that your cream is bleaching you and you shun them, that just keep your own, and you don't see any good of one's deed, it's only bad.
Wọ́n fẹ́ kó o kúrò ní ọ̀nà ara títí ẹ kó wá sí ọ̀nà Olúwa ni.
Why can't you just turn away from your own way and come to the way of God?
Ẹ dìde dúró, jẹ́ jọ gbàdúrà.
Let's close our eyes and let's pray together.
Ẹ dìde dúró kẹ́ di ojú yín kẹ́ jẹ́ gbàdúrà.
Let's be on our feet and let's pray.
Olúwa, mo yí padà sí ọ báyìí.
Lord, I've turned to you.
Mo yí padà sí ọ báyìí.
I turn to you.
Ìfẹ́ ara mi ni mo ń ṣe tẹ́lẹ̀.
I am doing my own will before, but now I will do your will.
Ṣùgbọ́n màá ṣe ìfẹ́ rẹ. Màá ṣe ìfẹ́ rẹ.
I will do your will.
Mo padà sí ọ̀dọ̀ rẹ, Olúwa.
I'm back to you, Lord.
Mo ń padà sí ọ̀dọ̀ rẹ, Olúwa.
I'm back to you, Lord.
Mo ń padà sí ọ̀dọ̀ rẹ, Olúwa.
I'm back to you, Lord.
Mo ń padà sí ọ̀dọ̀ rẹ, Olúwa.
I'm back to you, O Lord.
Mo kúrò nínú ìfẹ́ ara mi.
I leave my own will.
Mo padà sínú ìfẹ́ rẹ, Olúwa.
I come to the will of God.
Ọlọ́run, fi àánú gbà mí.
Lord, receive me by your mercy.
Olúwa, fi àánú gbà mí.
Receive me by your mercy.
Ìgbé ayé bí ìgbé ayé jìbìtì tó ń lù tẹ́lẹ̀, ó fi sílẹ̀.
The lifestyle like a fraud that you are living before, you are going to leave it.
Ó ń ṣe yahoo, ó ń ṣe onírúurú, ó fi sílẹ̀.
You are doing Yahoo, you are doing different kind of work.
Ọ̀nà ènìyàn nìyẹn, ìparun ní sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Those are the way of man and end in destruction.
Gbogbo àwọn nǹkan tó ń ṣe tí ò bá ìfẹ́ Ọlọ́run mu yẹn, ó fi sílẹ̀.
All those things you are doing that is not according to the will of God, you are going to leave it.
Olúwa, mo padà sí ọ̀dọ̀ rẹ.
Lord, I'm back to you.
Mo yí padà sí ọ̀dọ̀ rẹ.
I'm back to you, O Lord.
Mo padà sí ọ̀nà rẹ, Olúwa.
I'm back to your way.
Gbogbo àṣìṣe mi àtẹ̀yìnwá.
All my wrongdoing, all my former wrongdoing, those things that you are doing, your stubborn heart, Lord, leave it.
Gbogbo ibi tó o ti ń lo agídí inú, ìfẹ́ inú ara rẹ, fi sílẹ̀. Ó pa ó fi sílẹ̀ ni.
You have to leave it
Ewé gbé kó bá lè rí ojú rere Ọlọ́run.
so that you will see the favor of God.
Kó bá lè rí àánú Ọlọ́run gbà.
So that you see the mercy of God.
Kò yẹ kí ènìyàn wá sírú àjọ ńlá bí irú èyí kó wá bẹ́ẹ̀ kó sì padà lọlé bẹ́ẹ̀.
You ought not to come to this congregation and go the same way.
Ohun tó lè mú kí ènìyàn wá bẹ́ẹ̀ kó padà lọlé bẹ́ẹ̀ ni pé tó bá dúró pé ọ̀nà tèmi náà ni màá ṣáà máa rìn ṣá.
The only way that you can go back the same is when you insisted that you want to walk in your own way.
Olúwa, mo yí padà sí ọ.
Lord, I've come back to you.
Ìfẹ́ rẹ ni màá ṣe.
I will do your will.
Ọ̀nà rẹ ni màá sì rìn.
I will walk in your way.
Fi àánú gbà mí lónìí.
Receive me by your mercy.
Ní orúkọ Jésù Olúwa wa.
Jesus' name, my Lord.
Ẹ pe orúkọ Jésù Olúwa ní ìgbà kan.
Call the name of Jesus once.
Olúwa, fi àánú tún mi ṣe báyìí.
Lord, renew my life by your mercy.
Fi àánú tún mi ṣe báyìí, Olúwa.
Renew my life by your mercy.
Fi àánú tún mi ṣe báyìí, Olúwa.
Renew my life by your mercy.
Fi àánú tún mi ṣe báyìí, Olúwa.
Renew my life by your mercy.
Ọlọ́run, fi àánú tún mi ṣe. Ó yá, àdúrà bẹ́ẹ̀.
By your mercy in the name of Jesus.
Ọlọ́run máa ń tún ènìyàn ṣe.
Lord can renew your way.
Máa gbàdúrà.
Pray that prayer.
Ọlọ́run, fi àánú tún mi ṣe.
Lord, by your mercy, renew me.
Ọlọ́run máa ń fi àánú tún ènìyàn ṣe.
Lord can renew a man by his mercy.
Ènìyàn náà sì máa mọ̀ọ́mọ̀ tún ara rẹ̀ ṣe.
Likewise, a man can intentionally renew himself.
Ènìyàn náà máa mọ̀ọ́mọ̀ tún ọ̀nà rẹ̀ ṣe.
Man can renew his way himself.
Èèyàn á mọ̀ọ́mọ̀ ṣe àtúnṣe ọ̀nà rẹ̀ pẹ̀lú Olúwa.
You can willingly renew your way with the Lord.
Olúwa, fi àánú tún mi ṣe.
Oh Lord, renew me with your mercy.
Olúwa, fi àánú tún mi ṣe.
By your mercy, renew me.
Ẹ fi àánú tún mi ṣe, Olúwa.
Renew me by your mercy.
Ọlọ́run, fi àánú tún mi ṣe.
Oh Lord, renew me by your mercy in the name of Jesus.
Ọlọ́run, tún ọ̀nà rẹ ṣe.
You yourself, you need to restitute your way.
Ọ̀nà jìbìtì, kọ̀ sílẹ̀.
That way of fraud, you need to renounce it.
Ọ̀nà bí àgbèrè, bí panṣágà, kọ̀ sílẹ̀.
The way like a prostitute, like adultery, you need to renounce them.
Irọ́ kékeré ni irọ́ ilé yìí ò ṣe nǹkan kan. Ah, ó ṣe nǹkan kan níwájú Ọlọ́run, kọ̀ sílẹ̀.
This one is just a little lie. It doesn't mean anything before God. You need to neglect it. It means a lot.
Pé ká máa tẹnubọlẹ̀ ṣòfófó kiri, kọ̀ sílẹ̀.
Just hypocrisy, you need to leave it.
Àti ohun tó rí àti ohun tó rí.
Those things that you have seen and many things that you did not even see.
Ṣé àtúnṣe kó kọ̀ sílẹ̀.
You need to restitute your way and leave all this lifestyle.
Kò ṣe kú, kò ṣe yẹ, kò gbóná, kò tutù, kọ̀ sílẹ̀.
Neither cold nor warm, just live that lifestyle.
Olúwa, fi àánú tún mi ṣe.
Lord, by your mercy, renew my way.
Fi àánú tún mi ṣe.
Renew my way, Lord.
Ìwọ ọmọ tó ń parọ́ gbowó lọ́wọ́ òbí, kọ̀ sílẹ̀.
You that you are collecting money in the wrong way from your parents, you have to live that lifestyle.
Ìwọ ọkọ tó ń maltreat aya àti àwọn ọmọ, ó gbúdọ̀ ṣe àtúnṣe.
You husband that you are maltreating your wife and your children, you need to renew your way.
Ìwọ ìyàwó náà tó ń hùwà búburú sí ọkọ, ó kọ̀ sílẹ̀, ó ṣe àtúnṣe ọ̀nà rẹ.
You wife that you are misbehaving to your husband, you need to renew your way.
Ìwọ ọmọ tó ń ṣe àìgbọràn sí òbí, ó gbúdọ̀ ṣe àtúnṣe ọ̀nà rẹ kó o kọ̀ sílẹ̀.
You children that you are disobeying your parents, you need to renew your way.
Nígbà tá a bá ṣe àtúnṣe ọ̀nà wa tí a ṣe àtúnṣe ọ̀nà wa tán pẹ̀lú Olúwa ló máa mú kéèyàn orí àánú gbà.
Only when you renew. When you renew your way with the Lord, with the mercy of God.
Olúwa, fi àánú tún mi ṣe.
Lord, by your mercy, renew my life.
Ẹ fi àánú tún mi ṣe.
Renew me, Lord.
Ẹ fi àánú tún mi ṣe.
Renew my way.
Ẹ fi àánú tún mi ṣe.
Renew me by your mercy.
Gbogbo ibi tí mo kù sí, Ọlọ́run, ẹ tún mi ṣe.
All those my lapses, my areas yet to be perfect, Lord, renew me.
Gbogbo ibi tí mo kù sí, Olúwa, ẹ tún mi ṣe. Ọlọ́run, ẹ tún mi ṣe.
Renew me, Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ's name, our Lord.
Tún ayé mi ṣe.
Tún ayé mi ṣe. Ọlọ́run ẹlẹ́dàá mi, tún ayé mi ṣe.
Olúwa.
Tún ayé mi ṣe. Tún ayé mi ṣe.
Ó wà lọ́wọ́ Olúwa, ó sì wà lọ́wọ́ ìwọ náà.
Ọlọ́run ẹlẹ́dàá mi, tún ayé mi ṣe.
Ẹ gbà ní ìgbà kan sí, ẹ sọ fún Ọlọ́run.
I want you to pray it once again.
Olúwa, ẹ ṣe àtúnṣe ọ̀nà mi.
Lord, renew my way.
Ẹ tún mi ṣe, Olúwa.
Renew me, Lord.
Ẹ tún ayé mi ṣe, Olúwa.
Renew my way, O Lord.
Mi ì ní lu agídí inú mọ́.
I will not be stubborn again.
Mi ì ní ṣèfẹ́ inú ara mi mọ́.
I will not do my own will again.
Àwọn ènìyàn nígbà ayé Ezra, wọ́n ní ohun tó ti wí yìí, òun làwọn ó ṣe.
During the time of Ezra, they say what you have said, so we must do.
Ó mú kán rí ojú rere Ọlọ́run.
And bring favor of God unto them.
Béèyàn bá ti rí ojú rere àti àánú Ọlọ́run gbà ní.
When you have repent and turn to God, you
Ọlọ́run fi àánú tún mi ṣe ní wákàtí yìí. Ó yá, àdúrà bẹ́ẹ̀ níwájú Olúwa.
Lord, renew me from you in the name of Jesus. Let's begin to pray.
Gbà ìgbà kan tó kù nìyẹn.
Oh Lord, that is the last time.
Fi àánú tún mi ṣe.
By your mercy, renew me.
Fi oore ọ̀fẹ́ rẹ tún mi ṣe.
Renew Lord, by your grace, renew By your mercy, renew me.
Fi àánú rẹ tún mi ṣe. Tó bá ní àwọn nǹkan tó yẹ kó o mú kúrò, mú wọn kúrò.
If there are some things that you need to take away from your lifestyle, take them away.
Tó bá ní àwọn nǹkan tó yẹ kó o ṣe àtúnṣe rẹ̀, kó o ṣe àtúnṣe rẹ̀.
If there are some things that you need to restitute, restitute it.
Má cheat ènìyàn pẹ̀lú iṣẹ́ tó ń ṣe mọ́.
Don't cheat again with your career.
Tó bá jẹ́ wípé ìwọ ń tajà ni, o wá ń fi òṣùwọ̀n tí ò pé ló fi ń wọn jà fún wọn, kò dára. Ṣe àtúnṣe.
If you are If you are selling goods and you are using fake measurement, renew your way.
Tí ò dáa ní ojúlówó.
You are calling fake, you are calling it original.
Ṣe àtúnṣe.
Renew your way.
Kì í jẹ́ kùn tí èèyàn bá rí, owó tí èèyàn bá rí, kì í jẹ́ kó mọ́ èèyàn lọ́wọ́.
It did not hinder, it hinder blessing. It did not allow progress.
Olúwa, fi àánú rẹ tún mi ṣe.
Lord, by your mercy, renew me.
Ó wà nípa ti Olúwa, ó sì wà nípa ti ìwọ náà.
It's in the part of God, likewise in your own part.
Má parọ́ mọ́.
Don't lie again.
Kí ló ń parọ́ fún aya fún? Kí ló ń parọ́ fún ọkọ rẹ fún?
Stop lying. Why are you telling lie to your husband, your wife?
Kí ló ń parọ́ fún àwọn òbí fún?
Why are you lying to your parents?
Ṣe àtúnṣe.
Renew your way. Restitute your way.
Ṣàtúnṣe.
Restitute your way.
Kúrò ní ọ̀nà tí ènìyàn wá sí ọ̀nà tí Olúwa.
Leave the way of man and come to the way of God.
Olúwa, fi àánú tún mi ṣe.
Lord, by your mercy, renew me.
Ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Jesus' mighty name, our Lord.
Olúwa Ọlọ́run alágbára jùlọ, a gbé yín ga fún wákàtí fún ọ̀rọ̀ yìí tí ẹ ti rán sí wa.
Our dear Lord, we thank you this hour for the word you've sent to us.
A dúpẹ́ fún ohun tí ẹ ti fi hàn fún wa.
Thank you for what you have revealed to us through your word.
À ń bẹ̀bẹ̀ níwájú yín, Ọlọ́run wa.
And we are pleading before you, Lord.
Ipa ọ̀nà tiwa tí a ti ń rìn tẹ́lẹ̀
That our former way we've been walking therein before that can bring the wrath of God upon us.
tí ó sì lè fa ìbínú yín wá sórí wa. À ń bẹ̀bẹ̀ wípé kí ẹ dáríjì wá báyìí, Olúwa.
We pray that you forgive us now, Lord.
À ń yí padà kúrò ní ipa ọ̀nà tiwa yẹn.
We repent from our own former way and we come to you, Lord.
À ń yí padà sí ẹ̀yìn Ọlọ́run. À ń padà sí ọ̀nà tiyín.
We come to your way, our God.
Jẹ́ Olúwa, lónìí lórúkọ Jésù, ẹ fi àánú gbà wá.
Lord, today in the name of Jesus, accept us by your mercy.
Olúwa, ẹ fi àánú gbà wá.
Accept us by your mercy.
Olúwa, ẹ fi àánú gbà wá.
Accept us by your mercy.
Olúwa, ẹ fi àánú gbà wá.
Accept us by your mercy.
Gbogbo ibi tí a kù sí, Ọlọ́run, ẹ tún wa ṣe.
Those our lapses, Lord, renew us.
Gbogbo ibi tí a kù sí, Olúwa, ẹ tún wa ṣe.
Those our weak area, renew us.
Gbogbo ibi tí a kù sí, Olúwa, ẹ tún wa ṣe.
Those our weak area, renew us.
Ẹ fi àánú tún wa ṣe.
Renew us by your mercy.
Ìfẹ́ yín, ẹ mú kó rọrùn fún wa láti ṣe.
Your will, let it be easy for us to do.
Láti rìn ní ọ̀nà yín, ẹ mú kó rọrùn fún wa, Olúwa.
To walk in your way, let it be easy for us.
Láti ṣe ohun tó wù yín, ẹ mú kó rọrùn fún wa, Olúwa.
Do what pleases you, let it be easy for us.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ bàbá.
Thank you because you've answered our prayer.
Ní orúkọ Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.